Ti dàkọ̀tì.
Ẹ ṣayére, ẹ ṣayére, ọmọ Odùduwà lápapọ̀, ẹ ṣayére.
Àlárí wa ti dàkọ̀tì.
Ẹ ṣayére, ẹ ṣayére, ọmọ Odùduwà lápapọ̀, ẹ ṣayére.
Òfì ẹ̀tù wa ò wọ̀ wọ́n mọ́.
Ẹ ṣayére,
Ẹ ṣayére, ọmọ Odùduwà lápapọ̀, ẹ ṣayére.
Aṣọ wọn a ò rí wọn mọ́.
Ẹ ṣayére, ẹ ṣayére, ọmọ Odùduwà lápapọ̀, ẹ ṣayére.
Adémọ́lá máa ń dára lọ.
Ara nípínlẹ̀ Ọ̀ṣun o, ara.
Adémọ́lá máa ń dára lọ.
Ara nípínlẹ̀ Ọ̀ṣun o, ara.
Adémọ́lá ọmọ Adélékè.
Ara nípínlẹ̀ Ọ̀ṣun o, ara.
Adémọ́lá máa ń dára lọ.
Ara nípínlẹ̀ Ọ̀ṣun o, ara.
Ẹ Ọ̀ṣun kọ́.
Ara nípínlẹ̀ Ọ̀ṣun o, ara.
Ó máa ń dára lọ.
Ara nípínlẹ̀ Ọ̀ṣun o, ara.
Ìgbàrà ń sọ wá Adémọ́lá o.
Àsìkò rẹ̀ ń sàn wá o nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìgbàrà ń sọ wá Adémọ́lá o.
Àsìkò rẹ̀ ń sàn wá o nípínlẹ̀ Ọ̀ṣun.
Ayẹlẹ.
Ẹwẹ́nu ilẹ̀, ẹwẹ́nu ọkọ́, bílẹ̀ bá sọ ní ojú ọ̀sán, bí ó sì sọ ní àwọ̀ àsọ. Àsìkò rẹ̀ ń sàn wá o nípínlẹ̀ Ọ̀ṣun.
Ó ń sọ wá síre
o, àsìkò rẹ̀ ń sàn wá o nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ń sàn wá síre o, àsìkò rẹ̀ ń sàn wá o nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìbàlọ́ àwọn aláṣekù, ìbàlọ́ ẹ̀yìn aláṣekù, ọ̀dọ́wọ́ ẹ̀yìn tó nílẹ̀.
Ìbàlọ́ àwọn aláyẹ̀kú o.
Ọ̀dọ́wọ́ ẹ̀yìn tó nílẹ̀ o. Ìbà
Ìbàlọ́ àwọn aláyẹ̀kú o.
Ìbà lónìí moríbà kíbà mi kọ́ máa ń ṣe.
Ìbáṣẹ́.
Ìbàlẹ̀ ọwọ́ Olódùmarè, ọba tó láyé, ọba tó láyé, ọba mò ní mọ̀lá. Ọba tí ẹ̀pẹ̀rẹ̀ alágbára lójú alágbára tí alágbára ò ní lè sọ̀rọ̀. Ọba tí mọ̀ pé nsọmọ wà lẹ́yìn rẹ̀. Ọba mi òkè lọ́lá ojú ọ̀tọ́lá. Níbo ni wọ́n kọ́lá sí Olódùmarè ọba oníbú ọ̀rẹ́ ọ̀mẹ̀mẹ̀mẹ̀ tí mi sánmọ̀ tí gbọ̀n rìrì.
Ìbáṣẹ́.
Lónìí mo rí bá lọ́dọ̀ ọba tó dá wa. Mo wá rí bá rí bá mo rí bá bàbá mi. Bàbá mi àrègbọ́mọbọ̀ lásán, àrègbọ́mọbọ̀ láyé pẹ̀ràn bá mi lágbàlagbà òye. Mo lọ́wọ́ ẹ̀tù bí gbogbogbò ọdún. Ọwọ́ àgbọ̀nrín bí kọ́kọ́gbọ̀n oṣù. Òwú bá mi àkànjí bí kọ́mẹ́tù nájà tọ̀lá bá mi àkànjí láfíjú ọ̀dẹ̀ tí mẹ́tù nájà kùtùkùtù. Àrímọ́délé wí ojú olúwa rè rí nǹkan tó nira ni. Mo wá rí bá lọ́wọ́ gbogbo ládéládé.
Kábíyèsí o.
Ìbà ní owó olóyè lóyè. Bàbá mi kábíyèsí tìmí nílẹ̀ ẹ̀dẹ́.
Bá mi
Bàbá mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je.
Ayin.
Kábíyèsí lámì ní sàmójì nà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Torí kọ́ bá má bàa pa mí tọ́ra rọ́bà fẹ́ ń lọ bá pa bàbá aláàṣẹ yín gangan ló sà.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ni o.
Mo wá rí bá rí bá mo rí bá bàbá mi. Kábíyèsí Ọ̀ràngún Òkè ńlá.
Bá mi nù.
Ọba Adédòkun Àṣọlá Abọ́lárìn ẹ̀kọ́ àfìdíbalẹ̀ òun bẹ̀ òun.
Kábíyèsí o.
Gbogbo òkè láńkọ́sẹ́ wọ́n bẹ̀ lálàáfíà ara.
Wọ́n bẹ̀.
Gbogbo ẹ̀yin ìyá lọ́jà pátápátá mo rí bà lọ́wọ́ ẹ̀yin.
Akínyìn o.
Gbogbo ẹ̀yin bàbá lọ́jà pátápátá mo rí bà lọ́wọ́ ẹ̀yin.
Ẹ kú kàlẹ́ o.
Gbogbo olóyè pátápátá mo rí bà lọ́wọ́ ẹ̀yin.
Ayin.
Ìyálóde tí ń bẹ níjòkó, ìyálóde gbogbo ìlú Òṣogbo.
Má mi nù.
Ó ní mo rí bà lọ́wọ́ ẹ̀yin. Asíndẹ̀mádé mọ́ gbọ́ mi ìyá wà ní àbùkù nìkan yóò rí ẹ̀yin ò ní burú.
Wà.
Ẹ̀rí gbogbo ọlọ́sùn tí ń bẹ níjòkó, gbogbo yín pátá mo kí. Gbogbo ẹ̀yin oníṣòwò aró.
Gbogbo ẹ̀yin oníṣòwò aró tí ń bẹ níjòkó, gbogbo aládìrẹ pátápátá, mo kí yín, mo lù yín lọ́gọ̀ ẹnu.
Akínyìn o.
Àdìrẹ Ọ̀ṣun festival tọdún ní ọlọ́wọ́n ọba òní jẹ́ ọjà ṣe mọ́.
Wá!
Ìyá mi, ìyá gbà lé, ìyá gbà lé, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ ń.
Máa mi nù.
Mo wá kí kọmíṣánná wa, bàbá wa ni, ọ̀gá wa ni.
Ayin.
Olúṣọlá Àjàlá, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ ń. Èdè òdì mọ̀dẹ̀rẹ̀ sábàrí ń lọ́la ọmọ èlépo lólóyin máa kú jíjàdùn òye mọ̀dẹ̀rẹ̀ sà.
Ayin.
Ọ̀ṣun Fúnkẹ́ okó àfìdíbalẹ̀ níbẹ̀ ń.
Akínyìn o.
Bàbá ọlọ́sùn kọ́, ṣé wọ́n ń bẹ̀ lálàáfíà ara?
Wọ́n ń bẹ.
Bàbá òòṣà ńkọ́, ṣé bàbá wà bí ẹ wà? Òtítọ́ níbẹ̀ náà ni mọ̀ ebi. Gbogbo ìlú Òṣogbo pátápátá, gbogbo yín pátá la kí yín alù yín lọ́gọ̀ ẹnu.
Akínyìn o.
Ẹ mọ̀ pé Òṣogbo lọ́làró aró níbẹ̀ ní Òṣogbo ìlú Òṣogbo fi ń wù ni. Ẹ rí ọ̀rọ̀ adìrẹ wa, wọ́n ní kò ní dì mẹ́rí. Bàbá mi Ifáṣèyí Àtàndá, pírẹsidẹ́ǹtì gbogbo Traso ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ni.
Ayin.
Ṣèyí Àtàndá, ẹ̀kú àfi ìdíbalẹ̀ ń bẹ̀ ń.
Akínyìn o.
Bàbá mi Fágbénúsọlá Àtàndá ńkọ́, ṣe ń bẹ lálàáfíà?
Bá mi bẹ́ o.
Òdì mọ̀dẹ̀rẹ̀ sà. Àyàn tó yìnbọn Àlàdé olùwọ́dẹ mi.
Ayin.
Àyànyẹmí àmọ́ ó nílùú ọdẹ mi. Àyànlékè Sọlá olùwọ́dẹ mi. Àtàyàn tó yìnbọn Àdìgún onílùú ọdẹ mi. Àyànwálé máa gbọ̀ngbọ̀rọ̀ ẹnu mi. Mo fẹ́ lọ sí àbí kan nílé bàbá wa kábíyèsí tì mí. Mo súnmọ́ bá níwọ̀n 400.
Ayin.
Tì mí mo jìnnà sọ́ba níwọ̀n 600. Bàbá mi lámì ní sàtórí kọ́ba má bàa pa mí, àrọ́bà fi ń lọ bá pa.
Kábíyèsí o.
Bàbá aláṣẹ ẹ̀yìn gangan ló ṣà ṣebí torí egungun la fi dá sọ. Ẹ̀yin kúkú lọ márùn gbàdo wọ̀lú márùn kúkúrú wọlé ẹ̀dẹ́.
Bẹ́ẹ̀ni o.
Èè rẹni rẹni ká mọ́ lè délẹ̀ ẹ̀dẹ́ ọ̀dọ́ tí mi ń la gbọ́dọ̀ yà. Bàbá mi lámì ní sàmọ́ gbọ́.
Bá mi
Ṣe bẹ́yìn lọ́mọ kò yí ẹ̀sọ́ ọmọ ẹ̀sọ́ sùn dé yẹn bí ń lólu ọmọ àgòrò wá ń wá ojú ogun àrọ̀nìmọ̀ tẹ̀ òòrè. Lámì ní sàmọ́ gbọ́ ìkòyí tó bímọ láàárọ̀ kùtù ó bímọ nífẹ̀rẹ̀ dájí, ọmọ ń sunkún, ọmọ ń pè wọ́n bógun wọ́n bógun. Lámì ní sàǹgbà tẹ́ bógun lówùrọ̀, èmi ló gbógun alẹ́ lọ. Ọmọ ẹ̀sọ́ òdélé pé sọ̀kí oníyẹ́dọ̀ ọ̀bọ ọ̀ṣọ́ bíi àbí adẹ́rànmù ọdún òṣàròyé sí ara àpẹ̀sì lọ́wọ́ ẹsẹ̀ ràn pápá dẹ̀rọ orí igi ogun lọ́gbàrá mọ́yọ̀ ọ̀lẹ̀. Lámì ní sàlọ́ máa kú wá ń wá ọmọ asùn wá ń wá ọmọ àrùkúdù gbẹ̀dùgbẹ̀ pàdé ìjà lọ́nà ìgbín ọlọ́sán akakara nfò atóntorí àkàbà kókókó mọ̀gbósòro ọmọ asági gbogbo bọnú àpáta ìjẹni àgbẹ̀ ọmọ olè lóṣì ni ogun àjàwẹ̀yìn ni ló ti mú kò yí wù mí, ogun ojoojúmọ́ ló mú lè yín sú mi lọ ẹ̀sọ́ kò yí wọ̀nyí gbọ́fà lẹ́yìn gbangba wájú ni bàbá yín fi gbọ́ ẹ wálé náà lù ọdẹ mi.
Ẹ wálé o.
Abẹ́bẹ́ gbẹ̀rin bàbá tì mí sẹ́ bá mi gbẹ̀rin abẹ́ gbẹ̀rin. Ẹ̀sọ́ kò yí arógun yọ, ẹ̀sọ́ kò yí arógun yọ, arógun má ti di arógun yọ. Ẹ̀sọ́
Ẹ̀sọ́ kò yí arógun yọ.
Arógun má ti di arógun yọ. Ẹ̀sọ́ kò Arógun má ti di arógun yọ.
arógun yọ. Ẹ̀sọ́ kò yí arógun yọ.
Ẹ máa gbọ́ wẹ́rẹ́ ni wọ́n máa ń gbẹ́jú bírí ni wọ́n máa ń yí rìn màdí ni wọ́n rìn wọ́wọ́ bẹ́ẹ̀. Ìmàsápá sọ́kàbàdí wọ́n palọ̀ bàbá mi. Bí mo bá ń relé kábíyèsí ọba Ọ̀ràngún òkè ńlá. Adédọ̀gún Abọ́lárin àṣọ ọ̀la ọkọ̀ olórí jíjẹ́ sọlá pé.
Ayin.
Adédògùn Abọ́lárin ẹ̀kọ́ àfi ìdíbalẹ̀ ń bẹ̀ wọ́n. Bàmí àṣọlá mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀rìndínlógún. Torí kọ́ba mọ́ bá a pa mí, àrọ́bàfin ńlọ bá pa. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni. Abọ́lárin lọ́mọ arútú olú ògùn, ọmọ alọ́mísà oògùn, ọmọ ògbìn gùngbìn ńlá, ìlànsolóko oògùn mi gbẹndugbẹndu, ọmọ kámúlájẹ kámú oògùn káfíwọ́ ọmọ láyè. Bàbá mi Abọ́lárin lọ́mọ lókè ládàá, ọmọ alóko ní tèrè, ọmọ aṣọ ọ̀gbìn ọ̀gẹ̀dẹ̀ bí ẹni tí ò lébè kan sùn. Ìṣù ń bẹ nílé, ìṣù ń bẹ lóko, òótọ́ ni bẹ́ẹ̀ náà ní nílé wọn. Ìlàràn ọ̀gùn ọmọ ògbóyè. Ewúrẹ́ Ọ̀ràngún ní jẹlẹ́sẹ̀ gbàgede, àgùntàn Ọ̀ràngún ní jẹlẹ́sẹ̀ yàrá, adìrẹ òkòkò Ọ̀ràngún ní jẹlẹ́sẹ̀ gẹ̀rú adé. Ọmọ àwo ni wọ́wọ́ ṣẹbọ, ọmọ tewétewé ńlá rẹ̀ kọ́. Abọ́lárin àṣọ láti wòwò tí wòwò ńlá àràkàrà. Ẹ̀yin kúkú lọ́mọ ìlú ẹrú ọ̀gbọ́dọ̀ gbé mẹ́bí ọmọ ní báwọn gbélé wọn. Àtẹrú àtiwọ̀fà tọ́ba wọn gbébẹ̀ láàárọ̀ kó tó dalẹ̀. Orí ajagun ńlá alóhùn ọgbẹ̀bọ, orí àmọ̀ta alóhùn ọgbọ̀tọ̀tọ̀ èèyàn ẹ̀rí, orí àmọ̀ta alóhùn ọgbàwó kẹrù ọmọ àwọn ni wọ́wọ́ ṣẹbọ. Abọ́lárin àṣọ̀lá akínkù lédè mọ̀mọ́ ẹ̀yìn.
Akínyìn o.
Bàbá mi àṣọ̀lá ẹ̀kú lédè mọ̀mọ́ ẹ̀yìn. Ọmọ rere náà ni ó ṣe lédè lẹ́yìn kó wá wá.
Wá.
Bàbá mi àṣọ̀lá ọlọ́run ọba oníjẹ́ ẹ̀kanjú kú.
Àṣẹ.
Inú yín yọmọ dùn náà ni. Tó jẹ́ pé abẹ́rẹ́ ṣe rárá rá abẹ́rẹ́ rá. Ìyá Abọ́lárin ṣe bẹ́ẹ̀ àrí.
Àrí o.
Oyin sí lọ ní kókó ògì. Àfòmọ́tí sí lọ lọ́rùn tọpẹ́. Ìgbà tí igbá bá fọ́, wọn á pé wọ́n lọ rè ké sí sọgbàsọgbà. Bọ́gẹ̀gẹ̀ bá kú, wọn á pé wọ́n lọ rè ké sátọ́gùn òrò. Bólógùrò bá wá kú, ta ni ó wàá jẹ balẹ̀ láwùjọ ẹyẹ tí ń kọrin nínú oko? Òòrò mádìrẹ́ ò tètè fúra ní o. Níjọ́ tá ń gbádùn yọjú àgbébọ̀ jẹ nínú oko.
Mọ́mí ó dàárọ̀ o.
Ìyá àsọ̀lá ó dijọ́ mi ọjọ́ rè ó ti bẹ́ni bá jọ ní bẹ́yàn ń jọyàn.
Ó dàárọ̀.
Gbogbo ẹni tó bá máa gbé ní ń dárò aró. Àwọn èèyàn tí wọ́n máa lù kó wọ́n ń dárò oṣù. Gbogbo ẹni tó máa lékè lékè wọ́n ti ń ṣe dárò ẹ̀fun. Gbogbo apáta là ń ṣe dárò ìyá bàbá wa tó lọ. Ẹ wálé náà lò ọ̀dọ̀.
Ẹ wálé o.
Torí ìyá kábíyèsí ọba Ọ̀ràngún òkè ńlá. Iṣẹ́ bá mi gbèrìn àbẹ́ gbèrìn.
Àgbẹ̀rin o.
Ẹ bá ń pé ọmọ ẹni ní wòlédè ni. Ọmọ ẹni ní wòlédè ni. Bàdàgbà tàdógbò tá a dàrá lẹ̀. Ọmọ ẹni ní Ọmọ ẹni ní wòlédè ni o.
wòlédè ni. Ọmọ ẹni ní wòlédè ni.
Ọmọ ẹni ní wòlédè ni o.
Ọmọ ẹni ní wòlédè ni.
Èmi ọmọ gba tí wẹ́líwẹ́lí tí ń bẹ lóko àmọ́wọ́ dúró. Èmi màmá mà fẹ́ lọ sọ́nà bí kan. Ọláwálé ẹ̀kọ́ àfi ìdíbalẹ̀ ń bẹ̀ ń. Ọ̀gá wa Ọláwálé ọmọ wọn lóde ìlú Òṣogbo Òṣogbo Òròkí ọmọ àsálà.
Ọ̀gá tíá.
Permanent secretary gbogbo Ministry of Agric ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọláwálé ọlọ́run ọba oníjẹ́ ẹ̀sán kú.
Wá.
Òṣogbo rò kí ni yín ọmọ àṣálà o. Àríwọ̀n pẹ̀tà àrèpẹ̀tà wọ́n gba ọmọ ẹlẹ́yẹlé àró lóde ẹ̀ka ẹ̀ka mínísù ní yàrá. Ọláwálé bí mo bá pẹ̀tà lóró kí ẹ̀dágun ẹ̀ mọ́ ṣe gbà á lọ́ mi. Ẹ̀jẹ̀ wọn mọ́ gbé lọ. Ìyá mi. Bàbá Ọláwálé ọlọ́run ọba òní jẹ́ kánjú kú.
Àṣẹ o.
Ifá ṣe ìyá àtàndá.
Bá mi nù.
Má gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi.
Wọ́n gbọ́.
Bàbá wo má gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi.
Ayin.
Iṣu kèkúkú yọ kọ́ gbàgbé ògo èèwọ̀ ní àgbàdo ní yọmọ kọ́ gbàgbé èrùkẹ̀rẹ̀. Ọ̀nà 16 léwé oníyèmíye gbé lu. Gbogbo ẹni fi mú mi kárí. Èdè Ẹ̀gbá òjò tọ̀yọ̀, èdè Ọ̀yọ́ òjò tẹ̀gbá. Adífá fún Ọ̀rúnmìlà. Ifá ń lọ sílùú kédèkédè. Wọ́n ní bó ni ó ṣe gbọ́. Wọ́n léwé ọgbọ́ kó jẹ́ mọ́ gbọ́. Bí n bá gbọ́ mo ti ṣe mọ̀.
Wọ́n ní mọ̀ ni ó sì jẹ́ mọ̀. Bí n bá mọ ohun ò ti ṣe ní gbàgbé, wọ́n lọ́mọdé ò ní bọ́ sínú yèsì kọ́ gbàgbé àti ṣe jáde. Ifá ṣe yá àtàndá èdè òdì mọ́dẹ rẹ sà. Parí ńlọ́lá ń melepo lólóyin. Wọ́n máa kú jíjà nù oyè mọ́dẹ rẹ sà. Ọmọ tútù ní mẹ́ẹ̀lẹ́ tútù tútù lọ ní ọba ọmọdé tàtà wọn ò lè ju tàtà léde. Ìtọ́ àtúntàtà kẹ́ni ọmọ mọ̀tò eruku. Bàbá mọ̀tò eruku ọba ni wọ́n fi jẹ nílé ọba ọmọdé. Ọ̀gá wa Sínà Peter ẹ̀kú àfìdíbalẹ̀ ń bẹ̀ wọ́n. Bàbá wa Sínà Peter mo kí yín kú ọjọ́ méjì jọ́ mẹ́tẹ̀ kú ọjọ́ gbọ́rọ̀ bí ọwọ́ aṣọ.
Bá mi nu.
Ẹ̀gbá mòjé aṣẹ́yìn òro olúgbòjò bí pàgìrógì lásọ ilé rẹ̀ yàn mọ̀ ń lóró ogun lọ́tà. Ọmọ ẹ̀gbá ń kẹ́gbà pọ̀ láké olúgbòjò bí tilé yín ló peléke. Sínà Peter máa ń gbọ́ kékeré orò wọn apẹ̀ ẹ̀gún àgbà orò wọn á sì mọ́ paraba. Kérékéré kéré ẹ̀gbá ni wọ́n sì mọ̀ pé iṣẹ́. Kérékéré kéré ẹ̀gbá ni wọ́n sì mọ̀ pé iṣẹ́ olúgbòjò bí àṣàṣẹ́ mú mi kíkan ìgèrè wo mú mi àmútọ̀nà. Ọmọ èrè ni wọ́n máa jàjò ń lọ èpè wọ́n á sì máa jàjò ogun lọ́tọ̀. Sínà Peter mo ní ń bẹ́ pèrè ọjà. Ẹ̀gbá mòjé mo ní ń bẹ́ pèrè òun. Ẹ̀ẹ́rẹ́lẹ́ lọ́ọ̀rẹ́ gbàṣẹ lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ. Wọ́n máa jó bí ewé òwú òsín bá bàbá yín lọ́nà àjọfà. Àjọfà bí alárè lónìí gbà ń máa jó bí ewé olóko lọ́lẹ́mí. Bàbá mi Ṣínà Peter jíǹde ọmọ jẹ́ ojoojúmọ́ lára ẹ̀yìn ọmọ lè.
Àṣẹ o.
Ìyá mi àṣìndẹ̀mádé mọ́ gbọ́ mi ìyálóde.
Mọ́ mi gbọ́.
Ìyálóde ní gbogbo òlú Òṣogbo ni. Àṣìndẹ̀mádé èèyàn ní rán mi ní yọ̀gòdò rí bàbá ta ló rán mi lépo tó doyin àgbà rọ̀dùn kó alẹ́ ọmọ òye tó jò rí o. Àṣìndẹ̀mádé ọ̀kárẹ̀ lónìí ọgọ́ ìyá mi ṣèníṣepò ń ṣèníṣepò ní mọ̀ bí ìrẹsà nù. Ọmọ wọlé kó púpọ̀ ní mọ̀ yámọ̀dé lára. Ọ̀tún jagun ní gbogbo òlú Òṣogbo. Olóyè Kazeem Àbáyọ̀mí ẹ̀kú àfìdíbalẹ̀ níbẹ̀ ń.
Akínyìn o.
Ìkòyí ẹ̀sọ́ ọmọ ẹ̀sọ́ sùn dé yan bí wọn lólú ọmọ àgòrò wá wá ojú ogun ààrẹ ní ń mọ tẹ̀wó rè. Ìkòyí tó bímọ láàárọ̀ kùtù tó bímọ nífẹ̀rẹ̀ dájí ọmọ àgbórógun jójìngín ọmọ òbùrìnbùrìn sábà jù. Ọ̀tún jagun bàbá ẹkú jòkó ẹkú náwó ọjọ́ ẹkú tọ́jú àwa.
Akínyìn o.
Kẹ́ẹ̀dàgbà kẹ́ wádògbó kẹ́ ju bàbá ẹ̀yìn lọ. Wàràwàrà kọ́mọ̀ yá o, wàràwàrà kọ́mọ̀ yá o, àbímọ lóòjọ́ sunkún ọmú. Wàràwàrà àbímọ lóòjọ́ sunkún ọmú.
Kọ́ máa yá. Wàràwàrà kọ́ máa yá.
Bàbá wù mí máa dún mẹ́rìírí mẹ́rìírí, bàbá wù mí máa dún mẹ́rìírí mẹ́rìírí. Bàbá wù mí máa dún ẹ̀rí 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 ìwé àìkówé ẹ̀yẹ òòṣà. Ọ̀tún jagun ní gbogbo òlú Òṣogbo. Bàbá ẹ ṣé ẹkú náwó mi. Ibikíbi táǹtì ń rówó ọlọ́wọ́n ọba ò ní dínà bẹ́ẹ̀. Mo wá kíyà wa ìyálóde. Ìyá wa ìyálóde ní gbogbo òlú Òṣogbo.
Mọ́ mi nu.
Ìyá ẹkú náwó àwa àgbà ajúyìn dà ẹni tẹ́ láéláé. Ó kí bàbá wa Ẹ́sà ní gbogbo òlú Òṣogbo.
Akínyìn o.
Bàbá Ẹ́sà ọlọ́run ọba oníjẹ́ ẹ̀kánjú kú.
Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò tìrì gbó, kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò tìrì gbò, kẹ́ ẹ gbó bí àgbà kan àgbà kan tó fọ́ ọmọ owó sóńdè sọ́rùn ọmọ owó yọ títí tí ọmọ owó àdókínní. Mo kí bàbá mi olóyè ọmọ wọn nílé lákànrè, ọmọ lákànrè mọ́ gbọ́ ọ̀fà òmìnká ọmọ ayè èsì jìn. Bá mi Olúṣọlá Àjàlá ẹkú àfi ìdíbalẹ̀ ń bẹ̀ òun.
Akínyìn o.
Gbọ̀ngàn olúfi arọkọ̀dèjà. Ẹ̀yin lọ́mọ múmú lọ́gbẹ̀ ọmọ múmú mẹ́ẹ̀ẹ́dú ọmọ ajá dúdú orí ọ̀pá.
Bá mi nu.
Gbọ̀ngàn ọmọ olóró tó ṣòro, ọmọ olóró tó ṣòro, ọmọ olóró tó dùn pọ́npọ́npọ́n. Ọjọ́ 7 wọn gbọ́dọ̀ jẹpo, ọjọ́ 6 wọn gbọ́dọ̀ jiyọ̀. Àjíǹde ọmọ jẹ́ jojúmọ́ lára ẹ̀yìn ọmọ lè bá mi olóyè ga ní gbogbo ìlú Òṣogbo. Ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ ń èdè òdì mọ̀dẹ̀ rẹ̀ sáfárí ń lọ́lá omi elépo lólóyin ọmọ àkújì ìjàdùn oyè mọ̀dẹ̀ rẹ̀ sà. Tútù ní mẹ́lẹ̀ tútù tútù lọ lé ọba mọ̀dẹ̀ tàtà wọn ò lé ju tàtà lédè ètò àtúntàtà kẹ́ni ọmọ mọ̀tò eruku bàbá mọ̀mọ́ tó eruku ọba ni wọ́n fi jẹ nílé ọba mọ̀dẹ ọmọ agúnlẹ́yìn ju olóde òkúta bàbá ẹ̀yìn ló bùkẹ́ díẹ̀ sóògùn bàbá olóyè ga ẹkú àfi ìdíbalẹ̀ ń bẹ̀ ń. Bàbá mi Sínà Peter àwọn jíṣẹ́ yín. Ètò ìtàndí àgé owó yìí ìtànlágbò owó yọ̀wọ̀yọ̀.
Wá.
Ibi abátagbó sí mẹ́lẹ̀ ra ń tọ̀. Owó onílé tán lọ́wọ́ ẹ̀yìn.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin ìyá mi lọ́sùn ló Òṣogbo. Gbogbo ọlọ́sùn pátápátá ni mo kí. Ọ̀ṣun ó gbè yín irun mọ̀lẹ́ àtúndẹ̀ yín ṣe.
Àṣẹ.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè àyùn àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́ ọ̀rọ̀ tí wẹ̀ mọ́ rẹ̀ tí mókè.
Ọ̀rọ̀ yẹ̀yẹ́ o.
Mo kí bàbá wa olóyè iyì ọlá ọ̀tún balógun ní gbogbo ìlú Òṣogbo ni.
Akínyìn o.
Iyì ọlá ọlọ́run ọba ò ní jẹ́ kánjú kú.
Wá.
Ọ̀ṣun yọmọ gbè yín náà ni.
Àṣẹ.
Ìyá wa olóyè Doyin Doyin ọlọ́sùn ẹ̀kọ́ àfi ìdíbalẹ̀ ń bẹ̀ ń.
Akínyìn o.
Ọmọọba lóde ìlú Òṣogbo ló jẹ́ ń pé mo súnmọ́ bá wọn ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀rúndínlógún. Ẹ dákun ẹ wálé náà lù Mo fẹ́ kọrin nítorí ọlọ́sùn gbogbo ọlọ́sùn ní bẹ ní àyín Ọ̀ṣun Fúnkẹ́ aya bàbá òòṣà.
Ẹ wálé.
Ẹ dákun àbẹ̀bẹ̀ gbérin tẹ́ bá ń gbérin àbẹ́ gbérin. Ẹ sọ wípé Ọ̀ṣun náà ní ọ̀pàlú ààrẹ.
Wá.
Ọ̀ṣun náà ní ọ̀pàlú èèyàn tó lóhùn ọgbẹ̀mí ẹ̀yìn. Ọ̀ṣun náà ní èèyàn bá lóhùn ọgbẹ̀mí ẹ̀yìn.
ọ̀pọ̀ olúwa rẹ̀. Ọ̀ṣun náà ní ọ̀pọ̀ olúwa rẹ̀.
Èèyàn bá lóhùn ọgbẹ̀mí ẹ̀yìn.
Ọ̀ṣun náà ní ọ̀pọ̀ olúwa rẹ̀.
Ọ̀ṣun náà ní ọ̀pàlú ààrẹ o.
Ọ̀ṣun náà ní ọ̀pọ̀ olúwa rẹ̀.
Ọ̀ṣun náà ní ọ̀pàlú ààrẹ o.
Ọ̀ṣun náà ní ọ̀pọ̀ olúwa rẹ̀.
Ọ̀ṣun náà ní ọ̀pàlú ààrẹ o.
Ọ̀ṣun náà ní ọ̀pọ̀ olúwa rẹ̀.
Ọ̀ṣun tó lórí sàáwá.
Ọ̀ṣun tó lóríṣà wa.
Ọ̀ṣun tó lórí sàáwá.
Ọ̀ṣun tó lóríṣà wa.
Táǹpẹ́ kò tó lórí sàgó wí.
Ọ̀ṣun tó lóríṣà wa.
Táǹpẹ́ kò tó lórí sàgó wí.
Ọ̀ṣun tó lóríṣà wa.
Ọ̀ṣun tó lórí sàáwá.
Ọ̀ṣun tó lóríṣà wa.
Ọ̀ṣun tó lórí sàáwá.
Ọ̀ṣun tó lóríṣà wa.
Ọ̀ṣun tó lórí sàtiwá.
Ọ̀ṣun tó lóríṣà wa. Ọ̀ṣun tó lóríṣà wa.
Ọ̀ṣun tó lórí sàáwá. Gbogbo ọlọ́ṣun tí ń bẹ níjòkó gbogbo yín pátápátá ẹ ò ní pòfo.
Wá.
Gbogbo ẹ̀yin ìyá lọ́jà pátápátá ẹ ò ní pòfo.
Wá.
Gbogbo bàbá lọ́jà pátápátá ẹ ní pòfo.
Àṣẹ.
Èdùmàrè ò ní jẹ́ kí gbogbo owó mọ̀ sàárè ọmọ.
Gbogbo àwa òṣìṣẹ́ ní Ministry of Culture and Tourism ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run ọba oníjẹ́ adélébú ẹkún.
Wá.
Iwájú iwájú yín lọ Ọ̀ṣun ó sì máa lọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba.
Àṣẹ.
Lágbára lọ́wọ́ ọ̀kẹ́ adádéjọba wàlàwúlú òòṣà àti jẹ́pẹ́ kò ló mọ́ bì.
Ayin.
Olóyè mú ìyíbí ọmọ alákànrè mọ́ pọ́ngbọ́rọ̀ ẹnu mi ọ̀fà omi ká ọmọ ayé ìsíjìn.
Wọ́n gbọ́.
Ọ̀làrìnlólú ọlọ́fà ọmọlẹ̀ lọ́mọ fi bọ̀ láwọn lóṣù búlàró ọmọ adésólú ẹ̀kọ́ òfò tó fi dókun gbọ̀rọ̀ rí bí fàlájà gbọ̀rọ̀ bá rí bí fàlájà mú ìbí mọ́ gbọ́ ọmọ ewu lẹ́ẹ̀bá sì ń jẹ́ mi ó jágbó ẹ̀yin lọ́mọ gbẹ̀lẹ́gbọ́n abẹ́rẹ́ òfìdí mú làṣọ̀bẹ̀ jẹ́ mú kábíyáwú làṣọ̀bẹ̀ jẹ́ mú kánrin kéṣe ẹ̀yin lẹ́fẹ̀yìn sáwò rálẹ̀ nísàlẹ̀ ọ̀fà olóyè mú ìbí mọ́ gbọ́ ọmọ alágàn òun rè.
Wọ́n gbọ́.
Ọ̀fà òmìnira ọmọ ayè èsìjìn ọmọ bùtùbùtù kan yánrin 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 kan bùtùbùtù èyí tàṣí ní ọkọ mọ́ nírìn lọ́fà wọn ò sì kọ́ mọ́ nírìn lọ́fà mọ́ bójú wọn bá ti mọ́ wọn mọ́ kọ́ mọ́ yíyan yíyan èdè ọ̀pẹ́pẹ́ ọlọ́fà mọ́jọ èdè ọ̀pẹ́pẹ́ wọn ò gbèjà léjú èmi ò gbèjà léjú wọn ò gbèjà rù kẹ̀kẹ́ lọ́jọ́ ọba ìjà tàná ni wọn ò gbé gbóná ọlọ́fà mọ́ láàárẹ̀ kó lè bá dọ́gba ọmọ ẹ̀díjú kẹ́ tó làṣù ìyẹ̀rú ọ̀kín lọ́mọ bọ́gàn bájú kan ìyẹ̀rú ọ̀kín lọ́mọ bọ́gàn bájú kan lọ lálọ́ mi wọn lọ́ba ní kó wọn róró ọba òsì ní kóyin mọ́ bẹ́ẹ̀ ni tẹ̀yìn dàrí ìyẹ̀rú ọmọ ọba tó jẹ́ ń dọ́ adé mọ̀ ìbí ọmọ ọba yẹn ń jọ́ ọjà ìyẹ̀rú ọ̀kín bẹ́ẹ̀ ríjà ẹ̀ pè mí ọ̀làrin lólúwọ́ lọ́ba ọmọlẹ́lẹ́ bí àrẹ bá ti dé ẹ̀rán ni wàá ké sí mi kọ̀kárí kọ̀kọ̀jà kan bẹ́ lódò ògùn bàbá tó bí ọ̀yin lọ́mọ ìjà ọ̀tẹ́ mọ́mọ́ wulẹ̀ dúpẹ́ kálé ẹ̀yin lọ́ máa fọ̀ràn kan ọ̀ràn kan bí ogún ọdún ṣẹ̀rin rí kò tí ì tán bàbá dọ̀dún 24 wọn padà wọn bébì àdúgbò lọ́wọ́ bàbá yín ni ọ̀fà òmìnira ọmọ ayé ìsíjìn.
Ayin.
Ìyẹ̀rù ọ̀gá bí lọ́ọ̀fà.
Àrùn ọ̀kẹ́ bí lọ fà.
Àníyẹ̀rù ọ̀gá bí lọ́ọ̀fà.
Ìyẹ̀rú ọ̀kẹ́ bí lọ fà.
Yóò gbàgbé ń wò pé yán bí lọ́ọ̀fà. Ìyẹ̀rù ọ̀gá bí lọ́ọ̀fà. Yóò gbàgbé ń wò pé yán bí lọ́ọ̀fà.
Ìyẹ̀rú ọ̀kẹ́ bí lọ fà.
Yóò gbàgbé ń wò pé yán bí lọ́ọ̀fà o.
Ìyẹ̀rú ọ̀kẹ́ bí lọ fà o. Ìyẹ̀rú ọ̀kẹ́ bí lọ fà o. Ìyẹ̀rú ọ̀kẹ́ bí lọ fà o.
Bàbá ṣe pé tèmi lẹ́ ń bá ń wí mọ̀já ewé ọgbọ́n mi fọ́gbọ́ mọ̀já ewé ọgbà fọ́gbà mọ̀já ewé ọ̀pọ̀tọ́ ṣùṣù mo fi báwọn máa jí òru lẹ́nu ẹ̀tún ní fìbí ṣeéṣeéṣe lé àgbà òkété oníforí òkìjì ṣe yẹ̀wù ifá kọ́mọ́ kó mi ní ètè mi lọ Ọ̀rúnmìlà kọ́mọ́ kó mi ní ètè mi lọ èyí tí ń bá jàjà tí mo bá gbàgbé ràn kọ́rán mi létí rẹ̀ pa ògbòrò mọ́mọ́ pa ètè mi dà torí gẹ́gẹ́ ni mi ẹ̀sìn kóra wọn ìpànà 17 ìlà àgbẹ̀ pàkódà lóbó sára onífàdé ẹkú àfìdíbalẹ̀ ń bẹ̀ ń.
Akínyìn o.
Ọláfà ẹkú àfìdíbalẹ̀ ń bẹ̀ ń. Àbùkù oníkànnì orí ẹ̀yìn oníburú. Ọmọ Balógun Òṣogbo òkìní ọmọ àsálà àrè wọn òpẹta àrèpẹta wọn pa ọmọ ẹlẹ́yẹlé àró olóde ẹ̀ka ẹ̀ka mi ṣùṣù ní yàrá.
Bẹ́ẹ̀ni o.
Ìyá wa ẹni ọlá okó àfi ìdíbalẹ̀ ń bẹ̀ ń.
Máa mi nù.
Ọ̀kẹ́ni tó jẹ́ alága bọ́ọ̀dù ní gbogbo iléeṣẹ́ àṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ayin.
Bàbá wa Ebenezer ẹ̀bẹ̀ ń kó. Ẹkú òní ọlọ́wọ́n bá òní jọ́ jáṣe mọ́.
Wá.
Ẹ̀rìn mòjé ọmọ sàájà lágẹ́ ní ọmọ eléwé ládọ́gba.
Ayin.
Ẹ̀rìn mòjé ọmọ sàájà lágẹ́ ní ọmọ eléwé ládọ́gba. Ilé rẹ̀ òróró mo lè rogun wò lẹ́rìn. Ọmọ ewé pa wọn ọ̀yá sùkúrú abàfẹ́ wọn ìyá sùlẹ̀lẹ̀. Ẹ̀bẹ̀ ń kó orí ẹ̀yìn òní burú. Bàbá kí bàbá wa olóyè Báṣọ̀run Báṣọ̀run ní gbogbo òlú Òṣogbo. Kẹ́ gbó bí olúgbòǹgbò ti rí gbó Basọ̀run, kẹ́ ẹ gbọ́ bí Olúgbòǹgbò ti rí gbò, kẹ́ ẹ gbọ́ bí àgbà kan àgbà kan tó fọ́ ọmọ owú sọ́ndé sọ́run, ọmọ owú yọ títí tí ọmọ owú wá dòkẹ́nẹ́. Basọ̀run máa gbọ́ ọmọ alẹ́gbẹ́lẹ́yẹ lóde ìlú Òṣogbo ni ibà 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 sọ̀run òkété gbóògbàlẹ̀ tí jẹ níjì àfojì di egungun olóje tí bara Àbàdàn lẹ́rù. Basọ̀run ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ ń. Gbogbo ẹ̀yin olóyè pátápátá, gbogbo yín pátá lèmi ń kí wọn ò lólódì kankan. Ìyá mi gbà á lé ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ ń. Olóyè ẹlẹ́mọ̀nà ẹlẹ́mọ̀nà ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ ń lóṣogbo. Ìfà ń kọ́ mẹ́ni rẹ̀ ẹlẹ́mọ̀nà, ìfà ń kọ́ mẹ́ni rẹ̀. Bàbá wa ẹ̀bẹ̀ ń kó ẹ ṣe ẹkú tọ́jú àwa.
Akínyìn o.
Ẹ̀bẹ̀ ń kó mẹlẹ́rìn mọ́sà ìmọ̀dúnmẹ́wẹ́ gbàjọpá òmèwé mi lọ́jẹ̀ mi. Ìmọ̀dúnṣe ń yọ̀ lófo. Ọ̀gá wa Kọ́lápọ̀ Ìdírísì. Auditor General ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ wọn lẹ́dẹ̀. Ọmọ Balógun má gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi.
Wọ́n gbọ́.
Olúṣọlá Àjàlá. Ọ̀ṣunkẹ́mi. Òjò yẹ para àgbẹ̀tì ẹni àbísọ yẹ ń lọ yẹ pa. Ìjì ọ̀yẹ́ lù wọ́n arógun, ìjì ọ̀yẹ́ lù wọ́n arọ̀sà, ìjì ọ̀yẹ́ lù wọ́n arọ̀yọ́ lé. Ọmọ aṣojo tán ò tó sọ̀gbẹ́lẹ̀, ọmọ aṣọyẹ tán ò tó sòrù. Tó gbangba lọ́yẹ́ mọ̀jáyà lolo àyà lolo sún wọn nígbà ọ̀tẹ̀. Olúṣọlá Àjàlá máa gbọ́ mi bàbá mi. Èdè òdì mọ̀dẹ̀ rẹ̀ sà, bárí ńlọ́lá ọmọ elépo lólóyin, ọmọ àkújìjànù òye mọ̀dẹ̀ rẹ̀ sà. Tútù ni wọn ò lè tútù tútù lọ lé ọba mọ̀dẹ. Tàtà wọn ò lè ju tàtà lédè. Ìyálọ́jà lóde ìlú Òṣogbo àti ìyálọ́jà lọ́lọ́run dá gbogbo yín pátápátá, mo kí ẹkú náwó àwa.
Akínyìn o.
Àwa lè yan yín, ẹ̀yin lè yan wa. Jíjẹ ọmọ jẹ ẹ wálé náà, ẹ wálé náà. Olúṣọlá Àjàlá ti fẹ́ gba kinní ọ̀hún lọ́wọ́ mi. Abẹ̀bẹ̀ gbérin sẹ́wàá gbérin àbẹ́ gbérin. Ẹ dákun, ẹ náwó sí mi. Èmi ni ẹ náwó sí, ẹ náwó sáwọn bàbá mi. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni sọ pé èmi náà ní ìjìṣẹ́ mo ṣe. Èmi náà ń wọ́n jìṣẹ́ mo ṣe. Ẹni lọ́lùbá ò ní gbádùn ọkà. Èmi náà wọ́n Ẹni lọ́lùbá ò ní gbádùn ọkà o.
ìjẹsẹ́ mo ṣe. Èmi náà ní ìjẹsẹ́ mo ṣe.
Ẹni lọ́lùbá ò ní gbádùn ọkà.
Èmi náà wọ́n jẹsẹ́ mo ṣe.
Thank you.
Èmi náà wọ́n
Ẹ má ì lọ. Mi ìmọ̀ tí ní ẹ lọ. Ọ̀ṣun Art and Culture, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Thank you. Thank you. Thank you. Please put your hands together for the Osun Art and Culture. You have done so well. Bó tiẹ̀ jẹ́ pé mi tí ì fẹ́ kẹ́ ẹ lọ, ẹ ṣì stand by. Ṣebí kò tí ì rẹ̀ yín, kò tiẹ̀ ní rẹ̀ yín. Ẹ ṣàmì dáadáa. I'm not going to follow a particular order today. I will follow my own order. Torí ẹni tó kọ́kọ́ débi lénìí, Ara àwọn tó yẹ kán dé gbẹ̀yìn ni àwọn tán kọ́kọ́ débí lónìí. Bàbá Tìmì, ẹ sọ pé Tìmì, ẹ pé dáadáa, ẹ pé dáadáa. Kò burú, ẹ ṣe kábíyèsí. Aago 12 tán létò bẹ̀rẹ̀ ni bàbá yẹn ti dé. Kí ló ń pè yẹn? Education and time consciousness. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá dáadáa. Bàbá Tìmì, Ọba Munirudeen Adéṣọlá Lawal, bàbá táyé bá ń jáyé tí bàbá ń jẹ́gbà, ẹ máa bá gbà mu. Ẹ wá pẹ́pẹ́pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. Kò pẹ́ tí bàbá Tìmì wọlé, ó ní kábíyèsí. One man that brought glamour into kingship, the Ọ̀ràngún of Òkè Ìlá, Ọba Adédòkun Abọ́lárìn tí àwa ń pè ní Dògzẹ̀ Àròyìnkẹ́yè. Bàbá náà wọlé bí Tìmì ṣe ń wọlé. Kí ló ń pè yẹn again? Time consciousness and education. Please put your hands together very well for the Ọ̀ràngún Òkè Ìlá. Kẹ́ ẹ wá fi kábíyèsí dé ládé. Bàbá, ọmọlóòkú ni yín. Màmá mi ti kú kí màmá yín tó kú. Ẹ wá kọ́ wa, ẹ wá kọ́ṣẹ́ lọ́wọ́ wa béèyàn ṣe ń ṣe tí ìyá èèyàn bá ti à. Bàbá, kí lẹ̀ ń ṣe yẹn? À, bàbá ń fọwọ́ nujú. Kábíyèsí, kò í sí. Ìyá là ń pè é, ìyá ni, kò sí kinní kan àfìyá. Bàbá lè jẹ́ 1,000, ìyá ẹyọ kan níbí yàn. Bàbá, ẹ ti ṣẹ̀yìn màmá, àwọn ọmọ yẹn á ṣẹ̀yìn. Ẹ ti ráyé ṣe, ẹ wá pẹ́ lóye. 100 years ẹ̀ ń ṣe fàájì ni o. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀ dáhùn ni. Mèrìdà, Mèrí ò tí ì débí láago 3, gómìnà ti dé. Ó kù ìṣẹ́jú 10 tí gómìnà ó débí. N tí wọ́n ṣe tán ní tí wọ́n ń ṣe lọ́wọ́ ní ọ́fíìsì, wọ́n ti fẹ́ parí ẹ̀. So His Excellency is going to join us any moment now. Ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn ìyá lọ́jà tán wà ń bí dáadáa. Àwọn bàbá lọ́jà tí wọ́n wà ń bí náà ti dé tipẹ́. Bàbá lọ́jà, ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn bàbá yẹn dáadáa. Mo kí yín, kábíyèsí Tìmì. Àtàǹjà in council ti wà ń bí tipẹ́. Mo rí olóyè Àkànní àti àwọn olóyè yòókù, wọ́n ti wà lórí ìkàlẹ̀ ń bí tipẹ́. Fún àwọn olóyè tán wà ń bí, ẹ bá mi ṣe kára ó lé o. Mo wá kí àwọn àgbààgbà àṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́nìkan bá ń dárúkọ àṣà lágbàáyé, tí ò bá ti dárúkọ Dr. Jimoh Ibrahim, ẹni yẹn ò tí ì dárúkọ. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá Jimoh Ibrahim dáadáa. Bàbá dà, bàbá Jimoh ńkọ́? Àjọ ń fẹmu ṣeré ń ta lẹ́ǹkan, àjọ ń fẹmu ṣeré ń ta lẹ́ǹkan. Mọ̀ pé bàbá ò tí ì wọlé. Ẹ̀yin ushers, ẹ bá wa pa àwọn tán wà ń ta kan wọlé because His Excellency is very close. The governor is very close there. Yes, he's close by. He's going to join us any moment now. Gbogbo àwọn akọ̀wé àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn permanent secretaries, púpọ̀ nù wọn náà ti dé tipẹ́. Ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn akọ̀wé àgbà yẹn dáadáa. All the permanent secretaries here, you're welcome. Thank you so much. Ẹnìkan ló wá ta mí lólobó pé ẹ wo bàbá Tìmì, wọ́n ti ń wo aago. Bàbá Ọ̀ràngún ti ń wo aago pé tẹ́ ẹ̀ bá tètè bẹ̀rẹ̀. Ẹ̀rí bàbá ti ń ṣe báyìí pé tó bá ti àwọn ń lọ nìyẹn. Ẹ̀yin protocol, ẹ múra síṣẹ́ pé gómìnà kan máa bọ̀, kán má gba bòmíì lọ. Wọ́n ń sign budget lọ́wọ́ ni. Tí wọ́n bá ti sign ẹ̀ tán, bí náà ń bọ̀, wọ́n ti ránṣẹ́ sí bí kábíyèsí Tìmì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọn ò ní pẹ́ dé. Mo kí gbogbo ẹ̀yin special advisers tẹ́ wà ń bẹ̀, ẹ̀yin senior special assistant.
Tẹ wà ń bí, wọ́n á tó bí mẹ́ta àbí mẹ́rin. Àwọn senior special assistant. Àǹtí wa Bọ́lá Ẹ̀yìndàṣẹ́ wà ń bí. Ẹ dìde tẹ bá wà ń bí, senior special assistant to the governor ni. Wọ́n sì ń bí. Ẹ sì ń bí abẹ́ ìfẹ́ dìde. Kábíyèsí tìmí lóníkẹ́ dìde, tó bá wù yẹn má dìde ńgbà náà. Kábíyèsí tìmí lóníkẹ́yìn senior special assistant tó bá wà ń bí kó dìde. LaFace, you are a senior special assistant. Can you please rise? Senior special assistant, come on. They are standing. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Thank you. Please be seated. Mi ò tí ì rí àwọn commissioners, ó dàbí ẹni pé wọ́n ń tẹ̀lé gómìnà bọ̀ ni. Gbogbo ẹni èèyàn pàtàkì pàtàkì tẹ́ wà ń bí la kí à ń wo wípé ètò yìí àdìrẹ́ ní ìwọ̀nba lóyìnbó gbọ́dọ̀ mọ̀. Ṣẹ́gun Fádà ìró ìwọ́dà. Àbí ṣé Yorùbá yẹn ò clear ni? Bóyá kò clear dáadáa. Ah. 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 Ẹnìkan tó jẹ́ pé èmi nìkan ni mò ń pè lórúkọ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe tó yìí. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Yorùbá tóbi ti ń pera yìí ó pàwá wù lórúkọ. Wá wù àsìndẹ̀mádé Ìyálóde Òṣogbo wà bí ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ó kọ lèmi ń pè é. Àwa wù ẹ̀yin dà. Ẹ dìde, ẹ jẹ́ káráyé pẹ́. Ọlọ́run ò ní fi yín pamọ́, aráyé ti fi yín hàn. Ẹ pàtẹ́wọ́ fáwa wù àsìndẹ̀mádé Ìyálóde Òṣogbo nìyẹn. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Màmá, mi ò mọ̀ pé wà ń bẹ̀. Ẹni tó bá rí Àwáwù àsìndẹ̀mádé tó lóun ò rí èèyàn, olúwẹ̀ ò rí ìyá láyà ẹ̀. Bóyá kò fẹ́ rí èèyàn mọ́ rárá. Thank you. Àwọn bàbá baálẹ̀ yẹn wọ́n ti débi tipẹ́. Àwọn baálẹ̀ baálẹ̀ tàbá ní abẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n mà ti tó bíi 15 tán ti wà ń bì. Ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn baálẹ̀ tán wà ń bì torí Ọlọ́run. Ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa. Wọ́n ti débi tipẹ́, àwọn náà kọ́kọ́ tẹ̀lé bíbà yìí. Ẹ ṣé gan. Mo kí àwọn olórí tó wà ń bí. Mo ti rí kọjá olórí kan, mo ti rí bíi méjì, mo ti rí mẹ́ta. Yes. Olórí Ọ̀ràngún Òkèlá, olórí Ṣọlá pé tí wọ́n tún jẹ́ executive secretary Ọ̀ṣun Art and Culture. Mo rí wọn earlier. Ẹ bá ń pàtẹ́wọ́ fún màmá yẹn dáadáa. Thank you. Àwọn onílù ìmọ́lẹ̀ ó dàbí wọ́n wà ń ta. Tí wọ́n bá wà ń ta, bá mi pè wọ́n wọlé. Ọ̀ṣun Art and Culture ti perform, ẹ jẹ́ káwọn náà jáde kan perform. Governor ti wà on his way. Mo rí Afusa, mo rí ẹkẹ. Thank you very much. God bless you. Ti kí àwọn Àtáọ̀jà in council, ti kí àwọn baálẹ̀ Òṣogbo, àwọn Ìwòrò, àwọn Ọ̀ṣun devotees, Ọ̀ṣun devotees, torí mo rí gbàálélẹ̀ nǹkan ìyá wa. Ẹ̀yin Ọ̀ṣun devotees dà, ẹ dìde, ẹ dìde, ẹ mí kíní yẹn, ẹ mí, ẹ mí, ẹ mí, jẹ́ káwọn pé Òṣogbo wà ń bí. Ẹ̀yin lẹ làdìrẹ, ẹ ṣe, ẹ jókòó. The New Sacred Art Movement, founded by late Susanne Wenger. Hey, ọmọ màmá Susanne Wenger yẹn dànù. Àǹtí yẹn Dóyin, Dóyin dà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Àdùnní Olórìṣà. Tẹ bá ti rí Dóyin, ẹ ti rí Àdùnní Olórìṣà, ọmọ màmá nìyẹn.
Thank you very much. Ẹ ṣé, ẹ jókòó. Doyin Faniyi nìyẹn o, daughter of Susan Wenja. Lẹ́ẹ̀kan mo rí ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ Traditional Religion Association of Nigeria tí wọ́n sọ, àbí ṣé mi gbà á? Dr. Ṣèyí Àtàndá, dókítà ni, babaláwo ni tó gbọ́fà yànnà yànnà. Dókítà dà? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, jẹ́ ká pàtẹ́wọ́ fún yín. Here's the doctor. Please put your hands together. Thank you very much, Dr. Ṣèyí Àtàndá. And now, ẹ jẹ́ kí n wá lọ sọ́dọ̀ personal friend of His Excellency the Governor. Ìgbà tó ń wọlé, mo kí wọn. Àwọn onílù yẹn ò jẹ́ kán kí mi. But it's His Excellency's personal friend since the days of little beginning, the days of first steps, not ìjọ bẹ̀rẹ̀. Afrojuju Shina Peters, ìgbà tí wà lóde. Dr. Shina Peters, where are you? Can you please stand? Please put your hands together for Dr. Shina Peters, SSP. Thank you, ẹ̀gbọ́n, ẹ̀yin náà bá wa dirẹ́. Thank you, sir. Wọ́n kì í gbàtẹ́ wọlé lẹ́ẹ̀kan ẹ̀, ṣùgbọ́n àwọn onílù yẹn àtọ̀tún àtòsì náà gba yín mú dáadáa. Mo rí yín tẹ sáré tọ́ bàgbọ́ pé jẹ́ ń escape àwọn people yìí. Wọ́n ṣe escape, oògùn tó ràn wọ́n lẹ ti sáré ṣe yẹn. Dr. Seyi Àtàndá, I saw Fakayode Faniyi earlier. Is he still around? No, okay. Ẹ bá mi pa àwọn onílù ìmọ́lẹ̀ tí mo sọ pé wọ́n wà ń ta yẹn kan wọlé. Tọ́wọ́n bá sí ń bẹ, Afusa dà? Afusa, is she there? Ìyá bọ́ síta wá perform. Àwọn bàbá bàbá yìí tán jókòó yìí, wá fi orin ẹ̀sà, wá fi dá wọn lára yá torí gómìnà tí ń bọ̀, aago 3 ti lù, aago 3 gómìnà pé, and it's 3 o'clock. Please put your hands together for Hausa Alamoyo. Yes. Baba Jimoh Ibrahim is there. Baba ti dé o. A ti pè yín lẹ́ẹ̀kan, ẹ bá ń pàtẹ́ fún Baba Jimoh Ibrahim. Dr. Jimoh Ibrahim, thank you, Daddy, for joining us. Hausa bọ́ sí gbangba, jẹ́ kára yé rí ẹ. Kí Excellency tó dé láti wá join wa. Àwọn bàbá bàbá tó ti wà lórí ìjókòó yìí. Ah. Ṣẹ́gun Olówó Kéré ti dé, to God be the glory. Please put your hands together for Governor Ademola Adeleke.
Gbogbo lẹ́mọ̀ kí n ò lọ́lọ́dì kankan. Mo ṣe kábíyèsí forí adé. Ọba tóun ò dákà, ọba kó àrọ́bà fín lọ́ba pa. Ọba òparàn mi rí, ọba ọmọ àgbà mi lánìí. Òdí ọ̀gẹ́ alámọ̀yọ̀ òun lèmi jẹ́ iṣẹ́ mi lórí owó mi létè. Bíbí la bẹ́yìn mẹ́ẹ̀dán, bíbí la fi sọ́ọ̀sọ́ mọ́ọ́dì.
Hello?
Àbí mi máròyé mi kèésù mi kéré mi bí n bá ń ṣiṣẹ́ ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Mo kí baálé tó nílé. Mo kí baálé tó nílùú o. Mo kẹ́yìn mègídá o. Gbogbo mègídá ẹ kú jókòó. Òde alámọ̀yọ̀ lóde o. Kábíyèsí ọba tó ń ò dáká ọba kọ. Àkú ọdún akúyèdùn. Torí ọlọ́dún ní mọ́dún ẹ lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Mo kíyà lóde ìlú Òṣogbo àsìndẹ̀mádé olórí wa. Ìyá mi Àwáwù, Ọlọ́run ọba ò ní pa ọ́ lẹ́kún.
Àṣẹ.
Mo kí gbogbo ìyá lọ́jà pátápátá, mo kí gbogbo ọlọ́sùn, ẹ bá ń kórè yèyé fọ́sùn.
Oore yèyé Ọ̀ṣun o.
Wáyánrin wáyánrin kówó sí elétìtì ipò àbíamọ tí retí igbe. Ọ̀sùn mọ́ fi ìtàlẹ̀ jẹ́ wá ọ̀làdé kójú ọ̀sẹ̀ gẹ̀ẹ́sẹ̀ dákun mọ́ pọ́n mi dà sínú àwa. Ìyá aláró lóde Òṣogbo. Ìyá aláró àkọ́kọ́ lóde Òṣogbo rẹkùn rẹ̀ṣọ rẹ̀ṣọkòtò tókun tókun. Ẹ bá ń kórè yèyé fọ́sùn.
Oore yèyé o.
Ọ̀làdé kojú ọ̀sẹ̀ gẹ̀ẹ́sì ó dọwọ́ rẹ̀ àmúlélẹ̀.
Oore yèyé o.
Ìwọ lálárọ̀ àkọ́kọ́, ìyá òdòwọ́ rẹ̀ àmúlélẹ̀. Kànga tó gbẹ́lẹ̀ ń la wá tí mo mímú ọ̀nà tó lálẹ́ ńlá wá ń tọ̀. Mo kí gbogbo baálẹ̀ baálẹ̀ pátápátá. Mo ṣe kára ó lè fẹ́yìn bàbá mi. Ẹ kú àfìdí baálẹ̀ ń bẹ̀ ń. Gbogbo ibi tẹ́ tẹ̀dó sí òní gbóná mọ́ yín ẹ̀ ní mọ̀ nira. Ọlọ́mọdé fàyè ìsànlùgbà. Mo kí gbogbo òṣìṣẹ́ ìjọba. Gbogbo yín mo kí n ò lólódì kankan. Mo kí gbogbo akọ̀wé àgbà tí ń bẹ nípìnlẹ̀ Ọ̀ṣun. Gbogbo yín mo kí ẹ kú ìjòkó, ẹ mọ̀ kú kalẹ̀. Mo kí akọrin mọ́kọ ti iṣẹ́ bàbá wa sínú ẹ mọ̀ wọ́n rọra. Àkújọ méjì ìjọ mẹ́ta bá ríra fọjọ́ pẹ́ ẹ̀kọ́ àtìlà àkírẹ́ ni. Ikú ò ní pa yín rèwerèwe. Àìsàn ní ti gbajúmọ̀ mọ́lé Ọlọ́run ọba òní jí ó ṣe yín. Ẹni rèlẹ̀ bí ilé tẹ́wọ́, ẹni rèlẹ̀ ẹ mọ̀ ga ni, ẹni wájú ni yín, ẹni dèrò ẹ̀yìn. Ikú ò ní pa yín rèwerèwe. Ajínigbé ò ní jí yín gbé. Àwọn agbénipa ò ní gbé yín pa, ẹni lọ àlọ́ délé. Bẹ́ẹ̀ rìn nílẹ̀, bẹ́ẹ̀ ń fò lójú òfurufú, ẹni pàdé wáríwárùn lójú ọ̀nà. Àrùn ní ti gbajúmọ̀ mọ́lé Ọlọ́run ọba òní jí ó ṣe yín. Kábíyèsí, bàbá gómìnà, ẹ mọ̀ kú kalẹ̀. Torórí mọ́nàmọ́ná ló sì hàn lákè. Lámínísà ọba wálé ẹ̀dẹ́. Orí èjòlá ló sì hàn lápá, orí yín ló sì hàn ló bá wùjọ ọmọ ẹ̀dẹ́ mu. Àsìkò yín ọmọ ẹ̀dẹ́ di gómìnà lọ́sùn. Bàbá bẹ́ẹ̀ bá jí, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́ẹ̀dẹ́ yín ọba tó dá yín ní sùkọ́ tí ò nípa yín dá ṣe wúrà. Lámínísà ò ọba wa lẹ́dẹ̀ tìmì àgbàlẹ̀ àgbàjá ọmọ kúkú ndùkú ṣe wé gẹ̀rú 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 sólóko. Bàbá mi ọ̀pọ̀lọpọ̀ oògùn wá sí rúmọ́gàlè rúmọ́gàlè. Ìjẹ́bọ́ ọba lọ́pọ̀ oògùn lámínísà bẹ́ẹ̀ lèkè kò ní jẹ́ láíláí. Ọmọ pẹ́rẹ́ǹdì ọ̀pẹ bàbá mi ọkọ̀ kan láyé rà. Àgbà tó yẹ méjì lóṣòjòrò òtítọ́ ọ̀nù tẹ́ rí ó jẹ́ ní ó jẹ́wé lọ bí olú olóòtú ẹ̀gì ọmọ pálẹ̀ntógún jìgàntógún àrọ̀ ni wọn ò fi iye ogun nù àrọ̀ ní rógun mọ́ ti di ọmọ àgbọ̀n tí yàrùn ọ̀tẹ̀ ogun àjàwẹ̀yìn ó ti múlẹ̀ ẹ̀sọ́ wù mí gbé ogun jojúmọ́ ló múlẹ̀ bàbá yín sùn mí lọ. Ọmọ òróró ní Olùkòyí ní ọmọ ra ọ̀rà èyí ò ní tọ́jú ọ̀rà kó fi yàrá kò séèyàn tí ó tọ́jú mi nà yá mi ní bàbá yín wí tẹ́ gbógun ọba lọ. Ẹ̀sọ́ làlá lolódùmarè fún lápò ro tapótapó lámọ̀dẹ́rù ogun bá ní àrọ̀nìdélé kó tó sùn jálá kúrógùn jó ọlọ́ọ̀tẹ̀ igi ọmọ olórí ológun ẹ̀sọ́ làlá ọmọ ẹrù fi ìsànfìsì ọmọ apò tómi lẹ́rù ń ò jagun ọba bàbá mi ọ̀fọ̀ tómi lẹ́rù ń ò yẹ̀nà òsíjú àpò pìrí dàgbọ́fà sọ́fun òpọ̀ fún yọ̀yọ̀ dàgbọ́fà alẹ̀ ìkòyí òrógùn jà òrù ọ̀ọ́ ogun fẹ́ẹ́ dé ọmọ akúdàgbẹ̀dọ̀ àkàlà ọmọ akú wọn ọmọ àrùn wọn ọmọ àrùn wọn wọn ọmọ àsùn kàkà gbáriwọ ọ̀run rọ̀rọ̀rọ̀ àrọ̀nìgbélé Olúkòyí ò sinmi àrọ̀nì ò wálé Olúkòyí ò bàyà àrọ̀nì ò gbélé Olúkòyí ò sinmi ogun lọ ni ọmọ gbélé gbégbẹ̀ gbéjù gbégboro gbébàdàn gbákìmọ̀rìn gbélé igbó gbẹkúta yànbí olú ìkòyí ẹ̀sọ́ ọmọ àrọ̀ sọ́lẹ̀ dógún ọtí òtán níbìkan là kú sí ibi àkú sí ìníṣẹ́lẹ̀ ẹni ẹ̀ lè jagun bí àròkẹ̀sọ̀ ọmọ fún ọmọ gbọ́kẹ́ mọ́ fò lè di ẹ̀kún. Ọmọ ogun lọ́tún ní bàbá yín jẹ́ ọmọ olè lọ́sì ọmọ ogun lọ́sàn ọmọ olè bó bá dòru ni olè bàbá yín kì í gbé wúrẹ́ bẹ́ẹ̀ ni kì í gbágùntàn olè tí kọ́ni lásán tí kẹ́wù kọ́ ìkòyí ẹ̀sọ́ olè tí gbóbìnrin tó bá dá a lọ ni bóbìnrin ò ṣèrò òdòròdò bóbìnrin ò ṣèrò òdòfìsàn kó sì dígbàjẹ́ kó tàdíreke kó wùrùn títí kéde pọ́npọ́n lọ́tàn kó lọ́mú méjì lókè àyà bàbá yín ò ní gbé wa nù lé yẹn bí lólú ọmọ olórí ológun ẹ̀sọ́ kò yí ọmọ atulẹ̀ ọfà apónimi ń ó mọ dẹ́rù ogun bá ní ọmọ ogun bá mi nígbó ni mo súré mo dolú ugbó ogun ló bá mi lọ́dọ̀ mo dé èrú ọ̀dàn ìjọ ogun bá mi ń pàlàpàlà mo wájọ pa àbọ̀n lọ ogun wa bá mi lórí òkìtì mo súré mo dolú eṣinṣin ẹ̀sọ́ kò yí ọmọ atulẹ̀ ọfà ọ̀dán ni mí ń ó mọ̀ ṣèdí dídán yín bí n bá rogun ọba apẹ̀rẹ̀ gidigbo ni mí máa ṣèdí pírímù kálẹ̀ sọ́jà làpálàpá kò yí fara pẹ́gun ẹ̀sọ́ òde lè pé ẹ̀sọ́ niyín ẹ̀sọ́ lèmi àjọjọ́ ń sọ́ra wá kiri ni àádóje lẹ̀sọ́ ńlé yín ogun ló pa wọ́n ni wọ́n fi kàdọ́ta ẹ̀rìndí wá sunlé ẹ̀rìndí sùnde ẹ̀rìndí sùn kéèpẹ̀ àrà wọn tó kù mọ́ agogo dẹ ńlá fi ń fọ́ máa kúfẹ́ yẹ jẹ́ kiri àkúfẹ́ pótẹ́lẹ̀ ẹ̀ kò tó.
Akúrọ́gunjọ́ olóòtú ẹ̀gì ọmọ olórí ológun ẹ̀sọ́ làlá ọmọ ẹrú ọfà. Ọjọ́ tí Oníkòyí lọ sóde lọ lè kólé. Lámìnísà o, ìgbà tí èdè ò lè kólé ẹ lọ ni. Kìràkìtà òun ò lè wá pàdé. Olúkòyí bẹ́rí olè ọmọ òfégé. Olè bẹ́rí Olúkòyí ọmọ òfàgà. Orí Olúkòyí wá ilẹ̀ bí Ẹdẹ, bí Ọ̀fà, bí Ògbómọ̀ṣọ́, bí Ilé Igbó, bí Ìkúta, bí Ìbàdàn, bí Akínmọ́rin. Ìgbà tó dọdún 24, orí Olúkòyí wá yí wọnú ilé wa. Ó ní Ṣàngó, Olúkòso, Ìtí Olú, ìní òbẹ́rí olè tó bẹ́rí òun lọ ẹ̀sọ́ kò yí ọmọ agbọ̀n yàn. Wọ́n wá gbórí Olúkòyí láàrin ẹ̀dẹ̀. Bàbá yín gbẹ́lẹ̀ kan òkótórí kótó. Wọ́n gbẹ́lẹ̀ kan òkótórí kòtò. Wọ́n gbẹ́lẹ̀ kan òjè gbóringbón. Wọ́n borí Olúkòyí mọ́lẹ̀. Agbẹdẹgbẹdẹ Olúkòyí ló sùn bẹ́. Àtàrí ò sùn bẹ́. Bàbá yín lòun ò ti dójú orí bàbá tòun ni. Wọ́n tún ní wọ́n máa gbórí Olúkòyí láàrin ìta gbangba. Wọ́n tún gbẹ́lẹ̀ kan òkótórí kótó. Wọ́n tún gbẹ́lẹ̀ kan òkótórí kòtò. Wọ́n gbẹ́lẹ̀ kan òjè gbóringbón. Wọ́n gbẹ́lẹ̀ wọ́n borí Olúkòyí mọ́. Agbẹdẹgbẹdẹ Olúkòyí ló sùn bẹ́. Àtàrí ò sùn bẹ́. Bàbá wa ní kí wọ́n lọ rè pé babaláwo wa. Ó ní kó wá dífá. Ibo ni ká borí Olúkòyí mọ́? Onífá wá dífá. Ó ní ká mọ́ gbórí lòkò lọ́gbẹ́rẹ́rẹ́. Ibi àti gbẹ́rẹ́ yẹ, èyí tá gbẹ́rẹ́ kò peku. Ibi tá àti gbẹ́rẹ́ ku, èyí tá gbẹ́rẹ́ kò pẹ́yẹ. Ìgbà tí wọ́n gbórí kò yí, wọ́n gbé dórí Èrúwà. Wọ́n gbẹ́lẹ̀ kan kó torí kótó. Wọ́n gbẹ́lẹ̀ kan kó torí kòtò. Wọ́n gbẹ́lẹ̀ kan òjì gbóringbó. Wọ́n gbẹ́lẹ̀ wọ́n kàpótí owó. Àpótí owó ọjọ́ kẹ́hìnní. Ìní bàbá yín fi sọ gbódìlé. Ìní wọ́n fi sọ̀gbẹ́dì ìgboro. Ìní wọ́n fi sàtàndínlẹ̀ ọjà. Wọ́n lọ́mọ ẹ̀gbẹ́ lẹ́tí làwánú lé. Ó kò tó kú lé. Tá a gbẹ́rẹ̀ gírè èsìn. Ta lólúkò yìí ò nílé. Ará Èrúwà yanbi ńlọ́lú. Ọmọ pamí pẹlẹbẹ jẹ́ nkúran gbọ̀ndán. Ẹ̀sọ́ kò yí. Ọmọ àtúlẹ̀ ọ̀fà. Kúrógùn jọ ọmọ àrọ̀ sọ́lẹ̀ ẹ̀dógún. Olúkòyí ọmọ àgbọ̀n tí èrì kúsá. Mọ́bí olú o. Ìlà lámọ́lẹ́kì ìyín dọ̀tún la. Kúrógùn jọ ọlọ́ọ̀tẹ̀ ẹ̀gì ọmọ àwíbẹ̀ bógun lọ́gbọ̀ngbọ̀n mo kanlẹ̀kùn ogun mi wo ọmọ àbàtì ẹ̀yọ̀. Torí bí wàá wá gbógun dọ́nà ogun adètè. Wàwà ló gbógun dọ́nà ogun adìjà. Òtòǹpòrí ló gbógun dọ́nà ogun adìbẹ́rí. Wọ́n ní bógun ó ṣẹ́jà ni kò yí ilé. Arógun dádé ní fagogo kéde kiri. Bógun ò ní ṣẹ́jà kò yí ilé. Adógun lọ́lá ní fagogo kéde kiri. Yánbí ńlọ́lú àìfàjà kéde ìlú. Agogo dẹ́tẹ́ rí. Ní bàbá yín fi ránṣẹ́ pọmọ ológun. Olúkòyí ọmọ akúdàgbẹ̀dù àkàlà. Yánbí olú ìlàlá ilé àwọn bàbá ẹ dákun ẹ jẹ́ ń jákòókò di abẹ́ òun.
Ẹ̀sọ́ ló lóògùn.
Ẹ̀sọ́ ló lóògùn.
Wọ́rọ̀kùjọ ìlàlá o. Ẹ̀sọ́ ló lóògùn.
Ẹ dákun ẹ jẹ́ ń jákòókò di abẹ́ òun tó rà ní mọ́jọ́ solókun ilẹ̀ òun sùn tán. Mọ̀ ń bẹ́ lọ́dọ̀ bàbá mi. Arútí olú òkun o. Àmì lọ́mí ìsà oògùn. Ará àlàjò. Ọmọ ọba gbadẹ́rù bí ọ̀sẹ̀ òjò lọ́nà àwọn àmọ̀tà. Òjò ọ̀sẹ̀ èrò lásán òdìjọ́ bàbá wa bá dá su. Ọmọ amúyọ̀mí lólóṣù ìlà aládé wa àwọn okòwò radé rí. Ọmọ tẹwẹ́ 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 ni mo yàn kọ lẹ́nu odi. Bàbá mi òdodo ni mo yàn kàrà. Bóbìnrin ò bá dára lọ́jẹ̀ nífẹ̀ẹ́ lé gbadé síyé. Ọ̀rọ̀gún lọmọ sẹ́kùnsẹ́kùn. Alára níyìn ọmọ ńsọ̀nsọ níjọ́ ọ̀ràngún tó ti dábọ̀ okùn síṣẹ́. Alára tẹ́ rí ìwọ̀n ti sí wá aṣọ yíhun. Ọmọ amúyẹ́sọ̀rọ̀ lómi lólóṣù ìlọ́ràngún ọmọ òkóyè kọ́lá. Òkóyè kọ́lá ọmọ ọba tí kógun sínú àkótó ewúrẹ́ là. Ìwọ̀n jẹ lẹ́sẹ̀ gbàgede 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 ni wọ́n ti jẹ. Àgùntàn ọ̀ràngún jẹ lẹ́sẹ̀ yàrá. Àkùkọ ọba bẹ́ẹ̀ nìkan gàgàrà. Kọ́nù kọ́wé rí. Tọlọ́ràngún lọ́dún kọ́wé ó sì wá ìlà aládé wà ń okòwò radé rí. Ìlú ẹ̀rú ògùdọ̀ débẹ̀ ni. Ìwọ̀fà wọn ògùdọ̀ wọ̀bẹ̀. Ìwọ̀fà tó wọ̀ lálàárọ̀ títí alẹ́. Ajagun ńlá lóhùn ó mọ̀ gbẹ́bọ. Amọ̀tagẹ́sì alóhùn ó gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn. Orí ọ̀ràngún alóhùn ó gbà wọ́ká. Ọmọ awọ́wọ́ ní yín tí wọ́n nípa gbadésíé ó ní làjò. Ẹni mo gbádẹ́rú bí ọ̀sẹ̀ òjò ọ̀ràngún ọmọ òkòyè èkọ́lá òkòyè èkọ́lá ọmọ ọba tí kógun sínú àkótó ọbọ̀ ọ̀ràngún. Ó pẹ́ lórí ó dàjẹ́ agbólú ajé ó pẹ́ lórí ọba ìwọ̀n jíwọ́ ajagun ńlá tẹ́ rí ìlọpẹ́ lórí ọba lọ́dọ̀ọ̀sà ọmọ ajagun ńlá bàbá àmọ̀tagẹ́sì gbadésí onílàjò ẹni mo gbádẹ́rú bí ọ̀sẹ̀ ojú ọ̀ràngún ọmọ òkóyè èkọ́lá òkòyè èkọ́lá nìyí ọmọ ọba tí kógun sínú àkótó ìlà aládé wà èmi òkòwòrádé rí gbadésíyé onílàjò ọ̀ràngún ọmọ sẹ́kùnsẹ́kùn alárádé ọmọ ńsọ̀nsọ ọmọ alára ọmọ ajérò ọmọ ọ̀ràngún lèlà ọmọ amúyínsòrò lómi ìlólóṣù ìlà aládé wà ń okòwòrádé rí gbadésí nílàjò ẹni mo gbádẹ́rú bí ọ̀sẹ̀ òjò lọ́nà àwọn àmọ̀tà òjò ọ̀sẹ̀ wọn èrò lásán lẹ́yìn kò díjọ́ bàbá yín bá dá su ọdún èsì Láṣẹ nílẹ̀ bàbá mi mọ́fòsì tàmí ọmọ gbadé sí ẹ ọ̀ràngún dàkún mórí mi bọ̀ mi gbadé sí ọmọ ọba gbadé rubí ọ̀sẹ̀ ìlàládé wà ń wò kọ́wọ́ radé rí kábíyèsí ń wò dákà ọba kọ àrọ́bà fi ń lọ bá pa. Mo kí ìyálóde ìlú Òṣogbo, mo fi kí bàbá mi torí pé ó sì ń bí kọ́. Àkàbí gbajúmọ̀ ní bàbá mi nínú ọba Àtáọ̀jà lóde Òṣogbo, ọba tó jẹ́ tí gbogbo ìlú dùn yùngbàyùngbà. Gbogbo wa ẹ dákun, ẹ jẹ́ ṣe kábíyèsí fún bàbá mi. Ọba Jímọ̀ oyè tó jẹ́ Àkànbí ọlá òní pẹ̀kun láàrọ̀ oyè ọba tí ródó dẹgún yẹn jẹ ọmọ Kọ́lápọ̀ ọmọ Àkànbí, Àkànbí lọ ọmọ Kọ́lápọ̀ ọmọ Ọláwálé ọmọ lánìpọ̀npọ̀n ọmọ anípọ̀n bíi odò òde ọmọ òrẹ́fọn díyàyà ọmọ ọba tó mẹ́rin wá mọ̀lú Òṣogbo ọmọ èkú méje gbèje èkúlù mẹ́fà ẹgbẹ̀fà ọmọ àmọ́ pa mọ́mọ́ ta Akínrìnàdé Àkànbí àrípa ńlá sìnkú ẹ̀bà Àtáọ̀jà lóde Òṣogbo ọmọ túkú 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 ta ni ò mọ̀ pé tútùrùkù àjànàkú pọ̀ ju tẹkùn lọ. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí ẹran kíní bẹ nígbó tó tóbi títí tó kọjá erin ọ̀tún jagun o ẹ̀yin la sójú bàbá mi níjókòó yìí. Torí bí mo ti rí jagun mo ti rí bàbá mi Àtáọ̀jà lóde Òṣogbo Àkànbí ọlá òní pẹ̀kun torí pé òsì mi kọ́ gbajúmọ̀ ní bàbá mi nínú ọba Àkànbí tó jẹ́ tí gbogbo ìlú dùn yùngbàyùngbà. Mo kí bá sọ̀rùn àgbàlagbà òye, mo kí alágbà bàbá mọ̀ríwó gbogbo yín mo kí n ò lọ́lọ́dì kankan. Kábíyèsí lámìnísà ọba wálé ẹ̀dẹ rógun mọ́ ti di ọmọ agbọ̀nyún èmi ń bẹ́ lóye jagun ni ẹjẹ́ ń jẹ jagun ní fita àgùntàn jẹ́ka ọmọ pé jagun dùn lóye jagun ni ẹ fi mí jẹ ọmọ jagun ni ẹ fẹ́ ẹ mọ̀mọ́ gbáya jagun ẹni ó gbáya jagun ò jìnnà síkú ikú ò jìnnà sẹ́ni tí jagun gbà lóbìnrin bí olú ọmọ olórí ológun ẹ̀sọ́ làlá tó lódùmarè fún lápò òró akúrògùnjọ́ ìlàlá ilé bàbá mi ni Olùkòyí ọmọ àtúlẹ̀ ọ̀fà. Jagun mo dúpẹ́ kú náwó mi ẹ ṣeun mo dúpẹ́ ẹni mọ̀ nira ìlú onídàrúmọ́ yín lórí ọlọ́mọdé fàyè ìsànlùgbà bẹ́ẹ̀ bá délé ẹ bá ń kí bàbá mi ẹ bá ń kí ọkọ Kàfáyàtù ọkùnrin ogun ọba tó jẹ́ tí gbogbo Òṣogbo òròkí dòyìngbà ọmọ láròyè ọmọ ọba tí ródé ẹ̀ẹ́dẹ́gbọ́n jẹ torí arọ́ níbẹ̀ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wù ní lọ Ọ̀ṣun Òṣogbo ń bẹ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wù ní lọ máa rí òpẹ́ta àrẹ́pẹ́ta wọ́n gbà á bí mo bá pẹ́ta ẹ mọ́ ṣe gbà lọ́ọ̀ mi ntògúnra lù ọmọ akọ́tíkalẹ̀ mọ́ bẹ́ẹ̀ wẹ̀ pàǹkẹ́rẹ́ làmúdùbọ̀ Ọ̀ṣun èrò lámúgbàjá ọ̀nà dẹ́kun Ìjẹ̀ṣà tẹnigbọ́lá olóbì ìforúso tógúnra lù mọ́ olóbì ká jẹ́fọ́ra wúndíá lọ́mú ọmọ gbadéwòlú àkọ́kọ́ ìpolé ni bàbá wọn ti wá dónílẹ̀ lóde Òṣogbo àlàrí mọ́ wọlé àjàsákìrá mọ́ wọlé àlàrí ń ó sì mọ́ pobìnrin akọni ìyá ọmọ bá sọ̀rùn ọmọ anísẹ́rẹ́ ogun mọ́mí ọmọ Ọ̀yọ́ di méjì ọmọ tẹ̀là àjíṣe bí Ọ̀yọ́ láàárí àlàrí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan Ọ̀yọ́ di méjì ọmọ tẹ̀là kọ̀mọ̀ bí owú ọ̀pádìjọ́ dẹ gbòǹgbò tírín tómitómi òjìlóru kan yíyan ó bẹ́ rírì lóòkùn òṣùpálẹ̀ àní ògùn àgbólú ajé lẹ́ni tọ́wọ́rẹ́ bá tó kó lọ tún ṣe àjíṣe bí Ọ̀yọ́ láàárí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan Adéyẹmí Àtàndá ń rò ìsọmọ ọba àsínú lọ́tí afẹnulóyin àsínú lágàdá ngidi àfilógùrọ̀ ọmọ ọbọ ọ̀nà sókun Ajíbádé ọ̀gá àwọn ẹ̀mọ̀ káàbọ̀ ṣe dáadáa lẹ́dẹ́ ẹ̀kú àdúró tí olórí wa mo kí gbogbo protocol lọ́sùn Olúṣọlá Àjàlá dákun máa ń bọ̀ lọ́dọ̀ mi bìgí o ọ̀gá olúfi àrò ọkọ̀déjà Fariola ara rẹ̀ sà ọmọ epo náà ọmọ ẹwà ní mi lójú mo kí ọ̀gá mi ìfádà ìró ìnísà òyejọ ọmọ akóbi ó rájò ìsẹ̀sùn ńbàlà rúkẹ́ ńbàlà máa dèrè bàbá mi ńbàlà máa dótò ńpòrò ńbàlà máa sì tẹrúgódógbó ṣáájú ìsìnrúbọ kódò mọ́ gbẹ kòró ń ṣẹbọ kódò mọ́ fà àti sí àtìkòrò láwùjọ lábọ́dún bá pélé rúkẹ́yẹmí rúkẹ́yẹmí ò ọmọ ẹlẹ́yẹlé rẹ̀ ìsẹ̀sùn lẹ́mọ̀ọ́dún ọ̀rọ̀ mo fi ìyálóde kí gbogbo obìnrin tí ń bẹ níyà yín ìyálóde ìlú Òṣogbo àsìndẹ̀mádé olórí wa àjèjì òdi ara rẹ̀ sa ọmọ epo mọ̀bí kìyàn ọmọ ọba dú ẹlẹ́kọ̀rọ̀ mọ́bọ̀ rẹ̀ jẹ́ abọ́lọ́rọ̀ kó fìsànfìsàn kàdídọ́lá bẹ́lẹ̀ pòpọ́n balata rẹ̀ bẹ́lẹ̀mú rẹ̀ ara nájà èpèdè búra pójò rí ara rẹ̀ sàtì ọba dúbínú èmi ò lè jòrí kí wọ́n á bọ́ lójú.
Check, check, check.
Mọ́ bí kíyàn bá ń wépo ń wóró òkú jẹ. Ọmọ tútù wọn ojú tútù lọ nílé wa. Bàbá mi tútù wọn ojú tútù lálọ. Ìtú mi tútà túyọ̀ lè rùbù. Òní wọ́n tún po nílé ọba ọmọdé. Wo ò ní tún kó lòrán bàbá tẹ̀yìn ilé abẹ́lé pòpọ̀.
Hello.
Ilé bàbá mi ni. Fagbẹ́nusọ látàndá.
Hello, hello.
Àtàndá ara rẹ̀ ṣàyí ibà mọ́dẹ. Àjèjì òde ara rẹ̀ ṣà tí ọba dúbínú. Ewọ̀lá ara àdá méjì àṣàkà jèjì òdì mo nígbà mo sì tún nígbó. Bàrí ńlọ́lá ara àbò ewọ̀lá ọmọ bàdú ẹlẹ́kọ̀rọ̀ àjèjì ẹkúdù oyè nílé yìí ẹjọba dúdú tán.
Talk and do governor ni mò ń kí gbogbo ẹ̀yin ènìyàn káàkiri gun mẹ́rin àgbáńlá yìí pé a káàbọ̀ síbi àjọ̀dún aṣọ àdìrẹ. Bí a bá wò ó, gómìnà Adémọ́lá Adélékè ní gómìnà àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbé àṣà ìran Yorùbá lárugẹ nílẹ̀ Yorùbá káàkiri gun mẹ́rin àgbáńlá ayé. Mo kí gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin lóyèlóyè tẹ́ wà ní kalẹ̀. Bàbá mi kábíyèsí ọ̀nìní tó nílùú Ẹdẹ, Ọba Munirudeen Adésọlá Lawal Lámínísà the first. Ọmọ àgbàlẹ̀ ọlọ́fà náà, ọmọ alápótí ẹ̀mí, ọmọ alápótá bíi ránran, ọmọ aláokùn, ọmọ alámọdí, ọmọ alálèmọ̀. Tìmí tilé tó kọ Ẹdẹ, bá a ṣe kábíyèsí fún Tìmí. Bàbá mi Ọ̀ràngún Léèlá, Ọ̀ràngún ọmọ Ògbóyè, kábíyèsí ọba Dr. Ọmọnìyí Abọ́lárìn Aróyinkẹ́yè, Ọ̀ràngún Òkèlá, Ìfẹ́gbàmílà Ajagun ńlá ló bí Àmọ̀tàgèsì, Àmọ̀tàgèsì ló bí Ògbóyè, Ògbóyè ló bí ọmọ márùn-ún táwọn márùn-ún jọba lálẹ́dẹ̀ Ìlá, òun ló bí Arútú Olú Òkun Amẹ̀lọ́mìsà Oògùn, ló bí Làdó Ìgbọ́nìbí, ló bí Àpàkí Mọ̀pọ́n tó dùn àmọ́ tán, ló bí Òbòyùn mọ́ yàrá, ló bí Ọlákalẹ̀ bàbá èèbó Ọ̀ràngún Gbàgàdàlú. Ẹ bá ṣe kábíyèsí fún Ọ̀ràngún ti Òkè Ìlá. Bàbá mi ń bẹ ń bí, wọn ò sí ń bí. Olówó orí gbogbo ìlú Òṣogbo, ọ̀nìní tó nílùú ẹ̀. N ò gbọ́dọ̀ má gbósù bàràbàǹdẹ̀ fún àtẹ́wọ́gbẹja ìlú Òṣogbo. Bàbá mi kábíyèsí aláyélúwà ọba Jímọ̀ Oyètúnjí Abídèmí Ọláònípẹ̀kun láàárọ̀ yìí ẹlẹ́ẹ̀kejì tó tìpólé ọ̀mú wá dúnlẹ̀ lóṣogbo. Ọmọ wa àjàká Ajíbógun ń dàràrà, ọmọ wa lùṣẹ̀, ọmọ wa àtàkùmọ̀sà, ọmọ wa gbógun yọrùn bí àkàlà, ọmọ wa òṣòṣà ògbògbà, ọmọ wa alúbẹ̀rin ọwọ́ sàṣòwò, ọmọ wa aláàgẹ òtútù ní bí ọ̀sùn gbàgbá etí odò. Ẹ bá ń ṣe kábíyèsí fún àtẹ́wọ́gbẹ́jà ìlú Òṣogbo. Mo kí ojúlówó ọmọ agboolé agbóòlé lóde Òṣogbo, Honourable Professor Almaroof Ademola Adeleke, kọmíṣánná tó kàwé jù nílẹ̀ Yorùbá, Honourable Commissioner for Economic Planning and Budget nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀ka àbọ̀sà, Honourable Commissioner for Home Affairs, Honourable Alhaji Abdulrasheed Olúkáyọ̀dé Adéríbigbé Àsẹ́ńdò, mo kí yẹn káàbọ̀. Gbogbo àwọn lọ́gàá lọ́gàá lẹ́nu iṣẹ́ ọba wá kí màmá, mo fi màmá mi obìnrin àkọ́kọ́ nílùú Òṣogbo, ìyálòde Òṣogbo káàfàtà, Alájà Àwáwù Àsìndẹ̀mádé, màmá ẹ kú àpèrè.
I was built to be the best, number one and nothing less. Lead me to my destiny. I have waited patiently. I have vision, oh, I believe. I know I can count on me. So stand up for the champions, for the champions. Stand up, stand up, stand up. For the champions, for the champions. Stand up. For the champions, for the champions. Stand up, stand up, stand up.
Aṣíwájú
For the champions, for the champions. Stand up.
Ògo ilẹ̀ adúláwọ̀ káàbàtà. Gómìnà gbogbo àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun.
Here we go, it's Getting close. Now it's just who wants it most. It's just life, that's how it is. 'Cause we have our strengths and weaknesses. Oh, I have vision, can't you see? I'm on the move, make way for me. Stand up for the champions, for the champions. Stand up, stand up, stand up For the champions, for the champions.
Gbogbo baálẹ̀ baálẹ̀ lórí Òṣogbo.
Stand up for the champions, for the champions. Stand up. For the champions, for the champions. Stand up.
Thank you. DJ, thank you.
And when I
Please find a space, find a chair and sit. The program is about to start in earnest. Like I said inter alia, it's going to be a mixture of English and Yoruba here today. Shall we please rise for the national and the state anthems? Shall we rise?
Nigeria, we hail thee, our own dear native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians all, and proud to serve our sovereign motherland. Our flag shall be a symbol that truth and justice reign. In peace or battle honored, and this we count as gain. To hand on to our children a banner without stain. O God of all creation, grant this our one request. Help us to build a nation where no man is oppressed. And so with peace and plenty, Nigeria may be blessed.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Please be seated. No DJ, please. His Excellency the Governor still has two other assignments today. So I say, Your Excellency the Governor, the SSG, the brand new Tiaroba Chief Bobagunwa of Oshogbo. Oh, Your Excellency, wife of the governor and the first lady of the state is there. Please put your hands together for the first lady. She's just joining us.
Honorable Commissioners there, special advisors, permanent secretaries, senior special assistant, special assistant, distinguished ladies and gentlemen, I want to welcome you to this show. Like I said inter alia, it will be a mixture of English and Yoruba. Ẹni tó ẹ bá dùn dáadáa tó wà níbí, ẹ pàtẹ́wọ́ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun dáadáa, kẹ́ ẹ pariwo ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ dé òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé òkùnkùn paradà. Ah! Ìmọ́lẹ̀ dé
Thank you, DJ. Thank you. Thank you. Thank you. Mo ti kéde pé assignment governor tèmi ṣì mọ́ kù méjì. Tẹ́ bá wo aago, this is 3:30, which presupposes that the time of His Excellency is ticking, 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 ticking. The wife of the governor is there and the First Lady, Chief Titilola Adeleke. Can you please put your hands together for the wife of the governor? Your Excellency, I have a tear rubber chief in our midst. When I say tear rubber, that is the engine room of government, the secretary to the state government. I welcome Bobagunwa Teslim Igbalaye. Thank you. Ṣé rí kíní yẹn máa jẹ́ ká pẹ́? Ẹ jọ̀ọ́. All the commissioners there, can you please rise? Great people, put your hands together for the commissioners there. Thank you very much for joining us. All the special advisors, are you here? Special advisors, can you please stand? Oh, welcome. Personal friend of His Excellency, Your Excellency, he came here before most people. He's your personal friend. I wonder what the interest is. But I know it because he is your friend. The inventor of Afro Juju, Sir Shina Peters. Can you please rise? Put your hands together for Shina Peters. I welcome all the senior special assistants. Are you sorry? The permanent secretaries are here. Yes. All the permanent secretaries that are here, they got here early enough. Can you please rise? Permanent secretaries, please put your hands together for the permanent secretaries here. Thank you very much for coming. Auditor General, state and local governments, they are here. Auditors, are you there? The auditors, are you there? Can you please rise? Thank you very much for joining us. You're welcome. For the state and for the local government. The senior special assistant, where are you? Can you please rise? His Excellency, the governor is there to see you. Please sit. Special assistant, can you please rise? Thank you. Thank you very much. Ẹ̀yin ìyá lọ́jà dà? Ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn ìyá lọ́jà. Àwọn bàbá lọ́jà dà? Ẹ̀hẹ́. Your Excellency, let me now tell you something that happened before you came. Ẹni tó ṣíwájú most of us débí lénìí, ẹ̀rù bà mí. 12 o'clock ní Lafẹ́sì ní ká dé. Bàbá Tìmì wọ́n wọ bí ní 12:05. Ah, ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá Tìmì. Kò pẹ́ tí bàbá Tìmì wá wọlé ní bàbá Ọ̀ràngún Òkèlá náà wọlé. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá Ọ̀ràngún Òkèlá. Bàbá Àtàwọn Òṣogbo ò sí ń bí, ṣùgbọ́n Àtáọ̀jà in council pẹ̀lú gbogbo àwọn baálẹ̀ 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 lóṣogbo, àwọn náà ti dé tipẹ́. Ẹ bá mi ṣe kára ó lè fáwọn bàbá yẹn. Recognize one man in our midst. When it is culture in Nigeria, he is number one. In Africa, some say he's number one. In the world, that one I don't know. Ageless. Dr. Jimoh Buraimoh Baba, please put your hands together for him. Ah, àgbà yín á dalẹ́ sà.
I welcome Your Excellency, gbogbo àwọn ìwòrò Ọ̀ṣun, àwọn Ọ̀ṣun devotees, ẹ̀yin dà? Ẹ kórè yèyé o. The new Sacred Art Movement founded by late Susanne Wenger. Late Susanne Wenger ò sí ń bí, ṣùgbọ́n ọmọ rẹ̀ wà ń bí. Dóyin dà? Ìyá yẹn dà? Màmá wa Dóyin. Thank you very much for coming. Please be seated. Ẹ ṣé. Excellency, Ìyálóde Òṣogbo wà ń bí. I am the only person tó láyà. Mo ní Ìyálóde Àwù Àsíndẹ̀mádé, orúkọ ni mò ń pè é. Tó bá lẹ́yìn, tó bá lẹ́yẹ mẹ́ta, èmi fún ní kẹrin. Àwáwù Àsíndẹ̀mádé, ìwọ dà? Ìyálóde Òṣogbo, dìde, ẹ bá ń pàtẹ́wọ́ fún ìyá yẹn dáadáa. Ẹ pàtẹ́wọ́ dáadáa fún Ìyálóde. Tóbìnrin bá pé 1 million lóṣogbo, number one nìyẹn. Yes or no? Ẹ mo wá ní ẹ pàtẹ́wọ́ fún Ìyálóde Àwáwù. Ẹ wá pa dáadáa. Àwáwù, dìde, gómìnà fẹ́ rí yín. Àwáwù, dìde, gómìnà fẹ́ rí Àwáwù. Jáde, jáde, jáde. Àwáwù Asíndẹ̀mádé, where are you? Ṣó ń kí màmá ni? Ó yá, ẹ lọ kí governor. Àwáwù Asíndẹ̀mádé, ẹ lọ kí governor. Ẹ jáde, ẹ lọ kí governor. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta. Mo pa kí ní tó wà lọ́wọ́ mi ṣe nǹkan kékeré. Ẹ lọ kí governor, governor fẹ́ kí yín. Ẹ pàtẹ́wọ́ fún Àwáwù bó ṣe ń lọ yẹn. Nǹkan kékeré lẹ pé kéèyàn jẹ́ special adviser gómìnà ní kó tún wá máa mú microphone lọ́wọ́. Àwáwù, lọ kí gómìnà. Ẹ̀yin ìyá yẹn, tẹ̀lé wọn. Mo fi rúyọ̀, ẹ pàtẹ́wọ́ fún Àwáwù Asíndẹ̀mádé, Ìyálóde Òṣogbo nìyẹn. Ó ń lọ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yẹn ò tó. Ẹ pariwo ìmọ́lẹ̀ dáadáa. Àwáwù nu. Ẹ̀hẹ́n. Ìyálóde, ẹ lọ jókòó. Thank you very much. Ó mìírí Olúṣọlá kápá mi, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ah, ẹ̀rọ àwọn ìyá àlùbáríkà tán jáde pẹ̀lú ìyálóde, ẹ ṣé, thank you very much. Ọlọ́run bá ń pọ́n yín lé, ẹ lọ jókòó. Ah, Ọ̀ṣun náà ò ní bàjẹ́. Ẹ ṣàmì dáadáa. Ọ̀ṣun ò ní bàjẹ́. Kò tí ẹ̀ sí tí ó ṣe Ọ̀ṣun láyé. Adémọ́lá Adélékè, amen somebody. Démọ́lá 20 ẹ̀ ń tó bọ̀ ni. God bless you, mami. Thank you. Ṣe gbọ́n tí Àwáwù sọ? Òṣogbo ò ní bàjẹ́, Ọ̀ṣun ò ní bàjẹ́, Nàìjíríà náà ò ní bàjẹ́. Adémọ́lá 2026, Adémọ́lá 2027, Adémọ́lá 2028, Adémọ́lá 2029, Adémọ́lá 2030. Amen.
Gbogbo wa.
Ẹ ṣé onílù o, ẹ ṣé. Thank you, thank you. Ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó tínú yín dùn sí tẹ́ ẹ kọrin yẹn, ẹ ní gbọ́mọ sí. Gbogbo alájọ wa pẹ̀lú Démọ́lá tí ó fi di 2030. Bó ṣe máa rí nìyẹn. Amen. Tekbir. Ọlọ́run ti fàṣẹ sí i. Nígbà tí ẹ tiẹ̀ ti rí àwọn ìyá ìyá yẹn tí wọ́n ń jó, ẹni táwọn ìyá yẹn bá ń jó títorí ẹ̀, Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run ti wà pẹ̀lú.
I want to invite to the microphone Your Excellency to give us the prayer, the opening prayer, because Jesus Christ is there and Prophet Muhammad sallallahu alaihi wasallam is there. Right, left, méjèèjì ló wà níbí. Ìkan wá dúró sáàárín. Èyí tó dúró sáàárín yẹn ni wọ́n pè. And that is the president of Twanso in Osun State. A medical doctor for that matter, Dr. Seyi Atanda, to please step forward. Ẹ wá gba àdúrà fún wa ní ti ìṣẹ̀ṣe.
Àtótó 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 àrèrè ifá fẹ́ fọ̀hún ẹ̀dákẹ́ná. Dr. Olùṣèyí Àtàndá. Àbọ̀rú àbọ̀yò.
Gbogbo àtọ́ àsórí o. Eriwo yà. Eriwo yà. Eriwo yà. Ọmọ eriwo ọ̀sìn pé a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o. Olódùmarè ọba gọ̀tún, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé lọ gbére. Ifá níbi tá a ti gbé dá Ògúndáboró gbè sílẹ̀. Ọmọ awo afẹ́ jẹ, ọmọ awo afẹ́ mu, ọmọ awo afìdí ọ̀rìnrìn balẹ̀. Adífá fún Olódùmarè aṣeun gbogbo kárí ayé. Kò sí ní tọ́lọ́hun ò lè ṣe. Tó bá ṣòjò aṣọ̀dá, amúkan òtútù àṣekán dàbí ọyẹ́. Kò sí ní tọ́lọ́hun ò lè ṣe. Ìwọ Ọlọ́run Olódùmarè, ẹ̀yin náà la pè ṣáájú lónìí o. Ní orúkọ gómìnà, ní orúkọ lọ́balọ́ba, ní orúkọ gbogbo ọlọ́kùnrin, gbogbo olóbìnrin ìpínlẹ̀ Ọ̀ṣun náà, a dúpẹ́ lọ́wọ́ yín o fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí a bá a dé lónìí, níbi tí a ti ń bọ̀, níbi tí a ń lọ. Àwa ń gbà á ládùúrà wípé bí ọdún yìí ṣe ń tẹnu bọ̀pọ̀ lọ báyìí, ẹ kílẹ̀ ayé wa náà kó má tẹnu bọ̀pọ̀ o. Ìwòye àmọ́dún, kárí gómìnà wa, kárí gbogbo àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀ṣun, kárí gbogbo lọ́balọ́ba, kárí gbogbo lọ́kùnrin lóbìnrin. Ifá ní ọ̀làlà awo ọ̀bẹ, àwọn lọ́sẹ̀fà fún ọ̀bẹ, ọ̀bẹ sọdún yìí tán, wọ́n ní kò ní ṣe tẹ̀mí. Ifá ní irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe. Ó ní tó bá ṣe gẹ́gẹ́ bí ìṣe àwọn ọmọ tòun bá ní, tó bá ṣe gẹ́gẹ́ bí ìṣe gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ǹjẹ́ ọ̀làlà awo ọ̀bẹ, àwa ti sọdún yìí o, a ó ṣe tẹ̀mí, taya tọmọ tẹbí tará, gbogbo alájọpéjú ṣe tẹ̀mí o. Ìgbéga tí gómìnà wa wá ń ṣe lénìí náà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, fún gbogbo wa lọ́kùnrin lóbìnrin, Elédùà tó fi sí wọn ní ọkàn láti gba ìmọ̀ràn yìí àbí láti gba òye yìí náà wípé ọ̀nà ni láti tọ̀ náà, ìmọ́lẹ̀ òye tó wà ní ọkàn wọn náà, ìmọ́lẹ̀ náà ò ní parẹ́. Apá wọn yóò máa wá ká gbogbo àdáwọ́lé wọn. Èyí tó bá ti ń nawọ́ sí, apá wọn yóò máa ká. Tó bá ń ta yóò máa jó, tó bá ń bẹ́ yóò máa gé, tó bá sọ sókè báyìí kò ní kọ́gi. Ifá ní ìka sárasára awo ọba ló dífá fún ọba. Ọba ń sunkún pé apá òun ò káyé. Ẹbọ wọn ní kọ́ba ó máa wá mú ṣe. Ǹjẹ́ Adémọ́lá gbẹ́bọ níbẹ̀ ó rúbọ? Ǹjẹ́ apá Adémọ́lá ni ó ka? Apá Adémọ́lá ni ó ka. Àyàmọ̀bó ò ká ò káwọ́, apá Adémọ́lá ni yóò ka. Àyàmọ̀bóbìnrin ò fọwọ́ gbálẹ̀, apá Adémọ́lá ni yóò ka. Àyàmọ̀bóbìnrin ò bàtà sọ̀rọ̀, apá Adémọ́lá ni yóò ka. Àyàmọ̀bórí àwọn ò bá wọgbá, apá Adémọ́lá ni yóò ka. Apá yín yóò máa ka gbogbo àdáwọlé yín o. Ifá wa sọ fún wa, ó ní ìdí ìlẹ̀kẹ̀ yìí bìrìbìrì, adífá fún aró eléyìí tí ń ṣàwòròde Òṣogbo. Ẹbọ wọn ni kó máa wá mú ṣe, ó gbẹ̀bọ níbẹ̀ ó rúbọ. Arówó wà níbẹ̀ ń, ǹjẹ́ aró tí ń bẹ lóde Òṣogbo òun là ń wí. Aró ní ń bẹ lóṣogbo tó ṣogbo fi ń wún ni. Aró ní ń bẹ lóṣogbo tó ṣogbo fi ń wún ni. Aró tẹ wá gbé lárugẹ lónìí náà, ẹ̀yin náà ẹ máa mú gbogbo ayé náà ni o. Ayé ò ní fẹ́ yín kù báyìí ni o. Ifá ní gbòǹgbò ọ̀nà òjẹ́lẹ́sẹ̀ òórìn, gbogbo aráyé kọ́ ní rówó rẹṣin. Adífá fún àyìnrín eléyìí tí ń sọmọ lọ́rọ̀ nífẹ̀ẹ́. Ẹbọ wọn ni kó máa wá mú ṣe. Aró tó náà wò ó pàyìnrín, aró a máa ta yìnrín ṣe ni. Àyìnrín dé, Ọmọ ọlọ́rọ̀ nífẹ̀ẹ́ ẹ. Aró tá wá gbé lárugẹ lónìí kò ní bà wá jẹ́, yóò máa tún wa ṣe ni, yóò máa gbé ìpínlẹ̀ Ọ̀ṣun lárugẹ sí ni, yóò máa gbé gómìnà wa lárugẹ sí ni. Èyí tá a wí lónìí, àrọ̀ ti rọ̀ mọ́. Mo ní tó àbàlá èṣù, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ o, ogbó atọ́ àsúre ìwòrìwò fún.
Bẹ́tí wí ló ti rí, ee, bẹ́tí wí ló ti rí. Dr. Olúṣèyí Àtàndá, èyí tí ẹ wí yẹn, àrọ̀ ti rọ̀ mọ́, bẹ́tí wí ló ti rí. Torí kí ọ̀gbá gbogbo ní ṣáájú agbọ́n ní ẹsẹ̀ méjèèjì wá jà dọ̀nù gbórógàn gbórógàn. Adáfẹ́ ńlọ́jọ́ aṣọ lọ́tọ̀ tó sàwọ́ lọ sífẹ̀ẹ́ kẹlẹ́ bẹ́bẹ́ kẹlẹ́rú kẹlẹ́tù aṣọ pupa kì í bá wọn ẹ̀sán. Gómìnà Adémọ́lá Adélékè, ẹ ò ní wà ẹ̀sán rèwerèwe o. Gbogbo àwọn táwọn bí pátá, a ò ní wà ẹ̀sán rèwerèwe. Kí n tó gbé ọ̀gẹ̀dẹ̀ àgbàgbà lé ọ̀gá mi Olúṣọlá Àjàlá lọ́wọ́, mò ń sọ fún wa wípé ìlú Òṣogbo òun ní aró ti bẹ̀rẹ̀. Aró àkọ́kọ́ ńlẹ̀ Yorùbá kó tó máa fọ́n káàkiri, ìlú Òṣogbo ló ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ lọ́ṣogbo, ó bẹ̀rẹ̀ lẹ́dẹ. Gbogbo ilẹ̀ Yorùbá, kò síbi tí ẹ ti rí aró tó ò ní sọ̀rọ̀ Òṣogbo. Olúṣọlá Àjàlá Gbọ̀ngàn Olúfẹ́ Àròkọ̀dẹ̀jà, the special adviser to the governor on publication, ó yá o.
Ẹ tọrọ bá ti pọ̀ jù, ẹ bá ń pàtẹ́ fún Ṣẹ́gun Fádàìró ẹ̀jọ́. Ẹ ilé tó ń sọ lẹ́ǹkan yẹn, Excellency, ilé àká lóṣogbo ní ṣọ́ọ̀ṣì aró. Ilé àká ẹ̀yìn dà? Ẹ bọ́ síta, ẹ jẹ́ kí gómìnà rí yín. Ilé àká lóṣogbo bẹ̀ gangan gangan ní orírun aró. Ilé akọ́dá lẹ́dẹ́, ẹ̀yìn dà? Ẹ̀yìn náà dà? Ẹ jẹ́ kí ilé àká ẹ kọ́kọ́ jáde náà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ gómìnà rí ilé àká. Ẹ máa bọ̀ ibi ní kẹgbà, wọ́n ti block ibẹ̀ yẹn, òkè ní kẹgùn. Gómìnà kàn fẹ́ rí yín ni. Ẹ̀hẹ́. Tá a bá ń sọ pé aró, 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 Òṣogbo ìlú aró, ẹ jáde báyìí, ẹ jáde báyìí, ẹ jẹ́ gómìnà rí yín. Tá a bá ń sọ pé Òṣogbo ìlú aró, ilé àká lóṣogbo, àwọn ilé yẹn rèé. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ilé àká dáadáa. Thank you very much. Thank you. Ẹ lọ jókòó, ẹ ṣé. Ilé akọ́dálẹ́dẹ, ẹ̀yin dà? Torí a bá ń sọ̀rọ̀ aró náà, bó ṣe jẹ́ source tó jẹ́ orírun ẹ̀, àwọn ẹdẹ ẹ tẹ ẹ̀yin ó tẹ̀ ti mọ̀ pé dẹni yín. Bẹ́ẹ̀ ni èèyàn ó ti mọ̀ àwọn bí àfa àbí nǹkan kan bí èèyàn ti mọ̀. Ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn ẹdẹ. Ilé akọ́dá nìyẹn lẹ́dẹ, ilé aró ni. Thank you very much. Ẹ ṣé. Màmá yẹn tún ṣe báyìí. Ṣé ìmọ́lẹ̀ ni ẹ̀yin náà? Gbogbo ayé tiẹ̀ ti dìmọ́lẹ̀. Bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ ṣé. Èmi ò mọ ẹni tó tẹ̀ tí wọ́n á kù tí ò ṣe mọ́lẹ̀ mọ́ báyìí. Ẹ lọ jókòó. Your Excellency, I want to pay a very special obeisance to the First Lady and the wife of the governor. Why? You will always see her in this adire almost all the time. That is one woman that is promoting adire in Osun State as the wife of the governor and the First Lady. Can you please put your hands together for Her Excellency, the First Lady of Osun State and the wife of the governor? She's always promoting this, even beyond today, beyond this day.
Wá pẹ́ láyé, mọ́mí ẹ̀ wá jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú. Akànlá pákó sẹ́nu tírélà àkútù ẹ̀.
Thank you. Ẹ̀rí kìíní tó wà níbí kì í ṣe bọ́ o, tán daṣọ bò yìí kẹ má nítorí pà ń ṣàdìrẹ àwọn ìyá Ọ̀ṣun ti wà ń bí, kì í ṣe bọ́. Nǹkan tá a fẹ́ unveil ló wà ń bẹ̀ o. Tó bá yá, tó bá tásìkò, gómìnà ó wà unveil ẹ̀, torí bó ṣe rí yẹn, ó dàbí ẹrù ńlá tí àwọn ọlọ́ṣun máa ń gbé lọ sódò. Eléyìí ṣó ń ta fẹ́ unveil ló wà ń bẹ̀ o. Thank you very much. I want to invite the chairman of Osun State Council for Arts and Culture, Honorable Ebenezer Adetunji Adeniji Ebenko, to please step forward And give us the address of welcome. Put your hands together for Honorable Ebenezer Adetunji Adeniji Ebengo.
Ọmọ ẹlẹ́rìn mọ́sà, ọmọ ìléwé ládọ́gba, ẹ̀rìmọ̀jẹ́, ọmọ sàájà, ọmọ wẹ́niwẹ́ni kẹ́ni mọ́wẹ́rin rogun ìjà ẹ̀rìn wọn ò sunwọ̀n, ọmọ gígàgàrà tó yà ní àlẹ́rìn nígbó olówé, kò jẹ́ kó ọmọ ẹlẹ́rìn òyìn ko, bẹ́ẹ̀ ni kò jẹ́ kí ọmọ ẹlẹ́rìn òyìn kó dò. Ọ̀túnba Atọ́lá Fáṣẹ́rù, Honourable Commissioner for Agriculture and Food Security, wọ́n ti wà ń bí. Special Adviser to the Governor on Agriculture and Food Security, Honourable Stephen Akànfẹ́ àti Dáadé, wọ́n ti wà ń bí. You're welcome, sir.
Mr. Governor, the Osun State Governor, Asiwaju Senator Dr. Ademola Jackson Nurudeen Adeleke, the wife of the governor, Chief Mrs. Titilola Adeleke, the Secretary to the State Government, Chief Teslim Adekunle Igbalaye, all the cabinet members and special advisors, other political functionaries, Baba Ataja, offered by Chief Kazeem Abayomi Aziz, Baba Timi of Ede, Kábíyèsí Ọba Munirudeen Adesola Lawal, Baba Ọ̀rọ̀gún of Òkèlá, Kábíyèsí Ọba Adédòkun Abọ́lárìn Aróyìnkẹ́, Ataoja in council here present, stakeholders, Baba Jimoh Ibrahim, other important personalities. Your Excellency, please kindly permit me to stand by the existing protocol because of the time. On behalf of myself, the chairman of the State Council for Art and Culture, the Council Executive Secretary, Lori Abolarin Solape, the management staffs, and all the staff of Osun State Council for Art and Culture, I cordially welcome everyone to the World Media Conference of the Adire Osun Festival. This day holds great significance not only in recognizing the rich traditional heritage of Adire Osun, but also in acknowledging the evolving trends and techniques of Adire production from the olden days to our contemporary society. The aim of this event is to expose Adire Osun to the global community and propagate its uniqueness and versatility in the global textile market. The origin of Adire can be traced back to ancient times as Osogbo regarded as Iluaro, that is, the home of indigo, which is the traditional dye. The origin of the modern day Adire Osun can be traced to the emergence of great artists. Ọpẹ́ pàtàkì fún gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Aṣíwájú Adémọ́lá Jackson Nurudeen Adeleke, fún akitiyan àti ipa ńlá tí wọ́n ń kó ní ipa ìtẹ̀síwájú àti ìgbélárugẹ àṣà àti iṣẹ́ ọnà, èyí tí wọn kò fi ìgbà kankan dáwọ́ dúró títí di àsìkò yìí. A dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wọn àti àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ wọn. Nínú akitiyan gómìnà wa ni a ti jẹ́ kí àṣà àti iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọnà wa, láti jẹ́ kí iṣẹ́ àṣà àti iṣẹ́ ọnà kó gbèrú sí i, ni wọ́n ti pa ní àṣẹ yìí pé kí gbogbo òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun máa wọ àdìrẹ ní gbogbo ọjọ́rú. Bẹ́ẹ̀ náà ni ètò ti tò lórí bá ṣe máa pèsè àdìrẹ ní gbẹ̀gàn àṣà àti iṣẹ́ ọnà fún títà ní ọ̀pọ̀ yanturu káàkiri gbogbo orílẹ̀-èdè títí dé òkè òkun, èyí tí àpèrè rẹ̀ ń jẹ́ Àtúnbí Àdìrẹ Ọ̀ṣun. Finally, I want to use this medium To appeal to Mr. Governor for necessary law enactment to abolish the intrusion of foreign Adire fabrics into the textile markets of Osun State, just as it has been done in some other states, due to its adverse effect on our local production and sales of our Adire, with a severe penalty for any defaulter. Once again, I welcome you all. Thank you and God bless you all. Thank you.
For the host of this program, I guess that applause is not enough. Can we please do some more? Please put your hands together for Ebenko. Thank you. You see, the problem with journalists is this. We do not like to recognize ourselves. But I want to tell you for free that the Osun Correspondent Chapel, all the newspapers in this country, all the radio and television stations in this country, they are represented here, galvanized by one man with three titles. He is the spokesperson to the governor, the special advisor to the governor on media, and a cabinet member. Malam Olawale Rasheed. Can we please put our hands together for all the journalists here? Can you please rise? Journalists here, all over Nigeria, they are here. Correspondent Chapel, all the newspapers, they are here represented. Thank you very much. I want to say, Your Excellency, that when we started this program, I got a call from Lagos. And the call says that Segun Olowookere is on his way to Osogbo as we speak. Can we please put our hands together for the governor? Segun Olowookere might join us at this program by the grace of Almighty God. Ẹni tí ò bá mọ Ṣẹ́gun Olówóòkéré, òun ni wọ́n dájọ́ kú fún tí gómìnà sọ pé kán lọ fi í lẹ̀. Ó ti wá kó òun kirikiri. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, ẹ rí pé tí mo pariwo pé ah, Ṣẹ́gun Olówóòkéré, tí mo sáré bọ́ síta, tí mo gbé microphone lẹ̀ fún Afusa, Ṣẹ́gun ti fẹ́ẹ̀ dé. Tó bá ya yóò join wa ń bí báyìí. Ẹ bá ń pariwo ìmọ́lẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn mẹ́rin ni wọ́n ní kán lọ pa tí gómìnà dá sí pẹ̀lú 52 others. Please put your hands together for His Excellency the Governor. I want to invite to the microphone, Your Excellency, the Senior Special Assistant to the Governor on Creative Economy and Entertainment. Is giving us a paper insight into Adire Osun Festival Carnival. He's my friend, but I can tell you that I don't know his real name. The name that I know him by is Lafis. Please put your hands together for Lafis.
Àpapọ̀ mọ̀ pọ̀pẹ́ onímọ̀jì ìgbà tí gbangba tó wà dẹ́kun kedere tọmọdé tàgbà wà jẹ́ dodo ni wá.
My Excellency, Governor Asiwaju Ademola Jackson Nurudeen Adeleke, our amiable and creative governor of our time. Our First Lady, Mrs. Titilola Adeleke, our SSG, the new Bobagunwa of our time, who shut Oshogbo down a couple of days ago, I believe. You are welcome, sir. Baba Timi, ẹ pẹ̀lẹ́ sir o. The Orogun of Okela, good day, sir. I stand on all existing protocol as I continue my speech. I welcome you all once again to the World Media Conference of the Adire Osun Festival and official logo unveil. First and foremost, we must as a people and state commend our governor for the selfless service to Osun State and its people. It is without doubt whatsoever that Adire has become a global cultural trend that we must annex. Today, we historically celebrate the origin of Aro and the advent of Adire in Osun State and Oshogbo in particular, with Ileaka being a prominent community for the production of Adire.
Though it is worthy to know that Aro and Adire also has a place in Ede at Ile Akoda and other prominent cities in Osun State, with Elu leaves being used traditionally as a formidable dyeing material. Today, the trend has changed with modern technological advancement and the use of colorful imported dyes from Europe and the Americas. It is a known fact that some Southwest states have been propagating the Adire culture for a while now. But like they say, it is never too late. Hence the giant stride being taken by our governor and his administration. Adire Osun Festival is a very futuristic, youth engaging and empowering project. Adire Osun Street Carnival is an highlight of the Adire Festival, and it will encompass the different zones and local governments across Osun State. This major revenue earner will boost the culture and tourism potential of Osun State, as well as create empowerment opportunities for our teeming youth population. Ladies and gentlemen, the growth of Calabar Carnival, which has grown to become the biggest carnival in Africa, is a test case that we must emulate, but in a more Yoruba cultural divergent way. Governor Donald Duke at the time saw the long-term vision, just like our governor sees now. While other states were following the path of oil, he saw entertainment and believed in its future dominance. Adire Osun Carnival will be specifically modeled to celebrate the culture of Osun State and its people in a carnival-like atmosphere like never before. All the costumes to be used will be made from very colorful Adire fabrics to showcase creativity. Adire Osun Street Carnival will celebrate our people and ways in a very colorful atmosphere. We aim to develop a carnival that will change the culture and creative trajectory of Osun State in the next couple of years. If you recall, our governor, Mr. Creativity, rode to fame and prominence on the platform of entertainment. This will be exemplified in the turnaround trajectory of Adire Osun Festival. Osun State will become a major entertainment hub with strategic implementation of the Adire Festival project on a yearly basis. With the unwavering support of the government and corporate organizations. In order to advocate for continuity, we implore the Osun State House of Assembly, ably led by the Right Honorable Olawale Egbedun, to enact a law ratifying the hosting of Adire Osun Festival consistently on a yearly basis, like the Calabar Carnival, which has become a major culture and tourism attraction. Today in Cross River State, civil servants earn double pay in December, believe it or not, without working for one day. So in December, they party, they have visitors, and they enjoy themselves. They get paid twice. It's unbelievable, but it's been happening for a long time. When we used to go to Calabar those days, they used to vacate their homes for us. But now, if you must get to Calabar, you must book your hotel in August to get to a festival in December. It is true. Go and find out. Attending the Calabar Carnival in December means booking your hotel accommodation in August, 5 months before the time. That day will come in Osun State by special grace, by the grace of our governor. Because I must tell you, with all our interactions with Mr. Governor and everywhere we go to, he always makes bold to say, "Osun ló láró." He says it anywhere in front of his fellow governors. We've had encounters with, especially Ogun State governor, and he doesn't shy away from saying it, that àwa la láró. And I remember the last time we went to see the Ogun State governor. The Ogun State governor said, "Ah, Excellency, ẹ jẹ́ a jọ ṣe." And Oga told him, "Kò sí nǹkan tó jọ ń ṣe o, ẹ ṣe tí ká ṣe tiwa ni o." This unequal vision of our amiable governor Will go a long way in changing the fortunes of our beloved Osun State. Long live Asiwaju. Long live Ademola Jackson Nurudeen Adeleke. Long live Osun State. Thank you.
Ó ṣeun ṣeun, Honourable Babatunde Ọ̀ṣun níbùsì Ìjẹ̀bú, ọmọ ìrìnnì wà, ọmọ ọlọ́wọ́n sílẹ̀ kí òyìnbó tó dé, òyìnbó tó ń dé, owó sílẹ̀ tó ń pọ̀ sí ni. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Lafis. Màá pe bàbá wa, baálẹ̀ Gbódòfọn, baálẹ̀ àṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Chief Jimoh Buraimoh, kí wọ́n máa bọ̀ fún short speech.
Yèyé fọ́sùn. Yèyé o, Ọ̀ṣun, Ọ̀tà o, Ẹ̀rìn o, Àgbà o, Omi o. Adékojú ẹ̀bọ̀ra tí ń gbénú mi, ìyá mi ẹ̀wù jí alágbo lódò ni mò ń ké sí lọ́wọ́.
Bí a bá ń sọ̀rọ̀ àṣà nílẹ̀ Yorùbá, a ò lè kóyan bàbá Jimoh Ibrahim kéré. Díẹ̀ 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 díẹ̀. Ẹ gbọ́, bàbá, ta ló tó obìnrin lẹ́jọ́ tó bá wọṣọ agbádá dájọ́? Ta ni ìbábí wá léèrè ọ̀rọ̀ lọ́jọ́ tí amòfin bá wọṣọ ànàgó gbìjà èèyàn? Reverend Bomi Tiẹ̀yọ̀, Commissioner for Commerce and Industry, you're welcome, sir.
The governor of Osun State, the person of Ademola Adeleke, Imole of the world. This concept was taken was just one week. We brought it together. And I thank God that we are able to achieve our aims and objectives. This is not the first one. First time is surprising people. A year ago, we just saw him at the Grove doing the restoration of Osun Grove, which has become the edifice in the whole world. When the UNESCO came, they were surprised to see the Grove in another perspective. Since then, I give my kudo to the governor for being proactive. If he was not proactive, maybe the UNESCO must have been deleted from UNESCO. We thank you. To talk of Adire, the beginning of Adire started here many years ago. Nigerian clothing style depicts the culture and traditional beliefs of people. Yoruba people in southern west of Nigeria, among other tribes, attach consideration to importance of Adire, such as both women and women are rigorous dressed to showcase their culture and beauty. Depending on the occasion at hand, there are various clothing for different places and events in Nigeria. Notable among these are Adire, Aso-Oke, and Ankara. Adire are of different types and designs on the traditionally significant to the people of Osogbo than other fabrics. The word Adire is coined from word Adi, to die, and Are. Adire is simply the Yoruba meaning to die and to tie and die. It is creative and artistic form of creative pattern dye clothes, and it is creatively and designed in Adire that makes the significant both as process as subject objects of communication in the world.
Of the Yoruba and perhaps beyond. The design and the decorative element on the cloth are meaningful part of the people day to day. In addition, Adire are indigo resist dye, clothing clothes that were made mostly by women and various parts and in various parts of Yoruba land. Indigo, an organic substance which comes from the indigo. You will see a lot of indigo. We brought some for people to see and how it can be done and how to process it to be useful for the cloth. Therefore, we have a lot of ties, a lot of material using. The textile, I mean the wax can be used, the cable, I mean the string can be used to tie and to design the, I mean, to achieve our aim and objective. Adire motif information about origin, culture, and of Osogbo people, and also show in-depth creative ability of designer. Adire making has certainly been developed over the long period of time, and generation development has really influenced Adire Osogbo, and thus amazing design are brought up from time to time. This paper analyzes Adire in Osogbo and it is uniqueness among other clothes and not among other Adire in the country. It is also examined technology of Adire and major significance of Adire. Adire Osogbo. Adire Osogbo can be traced to the inception of the town in the early 18th century, when the founder of Osogbo, Oba Gbadebolu Laroye, and the great hunter Olutimehin settled with the people from Igbole Omu, near a river, which is now popularly known Osun River. In the course of their settlement, they were trying to cut the trees and gunshot to monkey that fell into water, which broke the pots of the goddess of Osun. In reaction to this, the goddess spoke angrily with a loud reaction to this goddess, I mean, to what happened. He said, "You have already broken my pots, and who are the wizards in the bush?" Meaning, ó ti fa gbogbo ìkòkò aró mi tán. Àwọn wo ni iwin tó wà nínú igbó? Meaning Yorùbá, I mean, you have broken my dye pot, and who are the wizard in book? This is where Osogbo emanated from. Since then, popularly known Elu, Aro, because indigo dye is the indigenous profession of people. It is knowledge. It is a knowledge that has been with people from inception and which is expressed in might of the people to embedded the impunity, the spirituality that tells origin of people. Of people. The beauty of Adire is that is the knowledge of being passed from mothers to their daughters to ensure continuity. And in this 20th century, the males, you will see a lot of males outside working on textile. Since after some time, the women were the one doing textile in Osogbo and Osun State. This was due to arrival of Ulibaya in 1964 and Susanne Wenger. Adire Osogbo is very unique compared to those products, I mean, produced in other towns in Western Nigeria, Such as Abeokuta. Most of them used to come back to Osogbo here to take care of their cloth. Scholars have identified Osogbo as traditional renowned home of indigenous and dyes. The indigo plant is used for dyeing Osogbo, for dyeing cloth in Osogbo is scientifically known as Indigofera tinctoria. It remains the oldest natural dye stuff on the record of the world textile. Ulli Beier and Georgina Beier organized series of experimental workshop in 1964, known as Osogbo School of Arts and popularly called Barimbayo Workshop. Among the participants of this workshop, my very self, Fabunmi, Nlino Oyelami, and 277. I happen to be the first person to try textile in 1965 with a kind of work. To come back to those who are working, there are a lot of ways we can do it. Raffia, we can use raffia, we can use so many materials to produce textile. But due to time, it will not be possible for me to explain everything. Conclusion. Government and the stakeholders put more effort to educate people and significance and importance of Adire by organizing workshop and training program to teach people about the traditional technique and patterns of Adire. Museums and exhibition and organize exhibitions and a befitting museum in Osogbo where all this can be exhibited. I beg the government, he has been very, very helpful. We have Artist Village. During the time he did the renovation and refurbishment at Osogbo, they did window. That place got burned. We call it Artist Village, where almost 100 people were working. That place got burned. I'm begging the government to please help us. Most of what you are doing now can be practiced there, and it is going to be the gain of Osun State because that place is very central for artists. Provide a friend environment. We have to do platform where we can do internet. I have to thank the governor for giving me the opportunity to take part in this program and also what you have been doing for us in Osun State. I wish we have a place like this where all this could be hung. When people come, they will just go there. And they can go there as museum, see these beautiful works, paintings in Osogbo. We have almost, even at the Osogbo, many people are practicing artists. We thank you for all this. Thank you very much, sir.
Ẹ bá mi pàtẹ́wọ́ tó rinlẹ̀ fún bàbá wa Baálẹ̀ Jimoh Ibrahim Olúọmọ Almaroof Kọ́lápọ̀ Alimi, Honourable Commissioner for Information and Public Enlightenment. You are welcome, sir. Mo ń kí Association of Nigerian Broadcasters Association of Nigeria, Ọ̀ṣun State Chapter, Ambrod, under the able leadership of Aṣíwájú Akíntúndé Oyèládé Ọ̀rọ̀lọ́mọ, èyí tí Comrade Kọ́mọláfẹ́ Emmanuel the Chosen tí ó kó wọn lẹ́yìn wá. Ambrod, you are welcome, sir. Láì dènà pẹnu, láì bá òpó lọ sí ilé olóró, màá pe àwọn Ọ̀ṣun State Cultural Troupe láti wá dàálẹ̀ kí wọ́n ó tó sà. Màmá mi First Lady, ẹ kú kalẹ̀ mà. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹ̀wọ̀n ní mímí, bó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹ̀wọ̀n ní wìnì, bó bá wù Jẹ̀bú àfẹ́ ìtókù sọdún alágẹmọ. Ẹ kú kalẹ̀ mà. Ọba Gúnwàlẹ̀ Òṣogbo, bàbá wa olóyè àgbàoyè Teslim Adékúnlé Ìgbàláyé Bíbíire the first.
Iṣẹ́ àdìrẹ ń bẹ tó jẹ́ṣẹ́. Ìgbàgbọ́ àwa Yorùbá ni pé ẹni bá ṣiṣẹ́ ló jàre òṣì.
Káàdì àdìrẹ ká tún paṣọ láró.
Ìgbàgbọ́ àwa Yorùbá ni pé ẹni bá ṣiṣẹ́ ló jàre òṣì.
Gbégilére àṣà wa ní káyàwòrán tó mọ́lẹ̀ rékété.
Kákọrin kájó pẹ̀lẹ́ èrè ìtàgé. Gbogbo iṣẹ́ wọ̀nyí lọ́dọ̀ lè ṣe tó lè mú ká so èso rere. Àṣà wa ṣóhun lògo wa. Àṣà wa ṣóhun lọ́jọ́ ọ̀la wa.
Àṣà wa ṣóhun lógo wa.
Àṣà wa ṣóhun lọ́jọ́ ọ̀la wa.
Wọ́n láwọn ò gbé lárugẹ, wọ́n láwọn ò gbé lárugẹ, àdìrẹ Ọ̀ṣun lọ́sùn wa.
Wọ́n láwọn ò gbé lárugẹ.
Àdìrẹ Ọ̀ṣun lọ́sùn wa.
Wọ́n láwọn ò gbé lárugẹ.
Ǹjẹ́ adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun, adúpẹ́ dúpẹ́ dúpẹ́ adúpẹ́ pẹ́ ọ̀sà, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó fi rú yín fún wa. Bàbá wa síwájú Adémọ́lá ọmọ Adélékè, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kò ní rẹ̀ yín. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ní adúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Adémọ́lá, ẹ kú ọdún, ẹ kú ìyèdùn, àṣèyí sàmọ́dún, àtúnjọṣe tẹ̀mí ìṣìní. Owó tọ́ máa ta ẹ̀kú balẹ̀ bàbá ìwà. Ẹ̀rí báyìí ní àbẹ́ẹ̀rí wọ́n ní Òṣogbo ìlú Àró, àwa náà lọ làró wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wá rí báyìí ní àbẹ́ẹ̀rí, dandan kọ́ ni kí gbogbo wa ó de táyè mọ́rùn. Àwọn ìyá bàbá tí wọ́n ń ṣe aró yìí, Ọlọ́run ọba ṣe wọn ò tí ì tán nílé ayé. Gbogbo àwa ọ̀dọ́ tí ń bẹ ní àsìkò yìí, wọ́n wá ní ẹjẹ́ ajígìrì bá a bá kọ́ iṣẹ́ àró tọ́jẹ́ ti ìbílẹ̀ wa, ohun gbogbo tá a fẹ́ ń la lè rí níbẹ̀. Igi parapọ̀, igi dìgbò, ìtàkùn ń fọwọ́ múra wọn lódò wọn á di tì ìtí pẹ̀lú ìtàkùn tó bá fọwọ́ múra wọn, wọ́n sì dìgbò rabidun. Àṣé òun àtọ̀ wọ́n pawọ́pọ̀ níkùn wọ́n gbọ́dọ̀ dọmọ tuntun. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni gbogbo apáta ẹ̀jẹ̀ àjọjọ gbé lárugẹ. Adémọ́lá ti fẹ́ bá wa gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣe é rántí pàdémọ́lá ní sọgbódìlé ọmọ Adélékè tí ń sọ àgìtàn dọjà. Adémọ́lá là gbé yín ní sọ ògbẹ́dì ìgboro. Kò síbi tọwọ́jà rẹ̀ òde káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò lú Òṣogbo, ẹ lọ Léèfẹ̀, ẹ lọ ròyìn níléṣà, káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ni ẹ rí bí tí ń ṣiṣẹ́, bí tí ń ṣe títì ìsàlẹ̀ ìlà Adémọ́lá ń ṣe títì lókè. Ṣerú eléyìí wá dání àbí ọ̀dà? Ẹ dákun, gbogbo èèyàn tí ń bẹ ní àhín, ẹ pàtẹ́wọ́ fún gómìnà Adémọ́lá. Kò ní rẹ̀ ọ́, ọkọ̀ títí lọ́la ojoojúmọ́ lára ẹ̀yìn ọmọ ẹ sì ní sàwúrẹ́ lẹ́yìn gbèsè. Mo wá kí gbogbo ládéládé tí ń bẹ ń jòkó, bàbá mi tì mí nílẹ̀ ẹ̀ẹ́dẹ́, bàbá mi lámì ní sàjíǹde ọmọ jẹ́ jojúmọ́ lára ẹ̀yìn ọmọ lé ọ̀ràn gòkè ńlá. Bàbá mi Adédòkun Abọ́lárin àjíǹde ọmọ jẹ́ jojúmọ́ lára ẹ̀yìn ọmọ lé. Mo wá kí bàbá olóyè tuntun, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí bàbá wa bọ́bagún wà sí ìlú Òṣogbo, olóyè Tẹ̀sílímù Ìgbàláyé, àjíǹde ọmọ jẹ́ jojúmọ́ lára ẹ̀yìn ọmọ lé. Mo wá kí màmá wa tí wọ́n jóbìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyá wa Títí Lọ́lá aya Adélékè, kò ní bàjẹ́, jojúmọ́ lára ẹ̀yìn ọmọ lé. Ikú ò ní gbàdélékè lọ́wọ́ ẹ̀yìn, àrùn ò ní jáyín dànù lọ́dọ̀ bàbá wa. Abẹ̀bẹ̀ gbẹ̀rin sẹ́ẹ̀ bá mi gbẹ̀rin abẹ́ gbẹ̀rin kí n tó máa lọ. Abẹ̀bẹ̀ gbẹ̀rin Adémọ́lá sẹ́ẹ̀ bá mi gbẹ̀rin abẹ́ gbẹ̀rin, gbogbo lóyè lóyè pátá, gbogbo yín pátá mo kí ìyálóde ìlú Òṣogbo, mo kí bàbá mi Ọ̀nàrẹ́bù Bùnmi Jẹ́yọ̀, gbogbo yín pátápátá mo kí wọn lólódì kankan, ẹ̀yin bàbá lọ́jà tẹ̀yìn ìyá lọ́jà, gbogbo ẹ̀yin agbófinró pátápátá, gbogbo ẹ̀yin oníròyìn, gbogbo yín pátá la kí àlólódì kankan. Abẹ̀bẹ̀ gbẹ̀rin àlàgbé gbẹ̀rin abẹ́ gbẹ̀rin àpèkè tó ṣe lẹ́ẹ̀kan sí i. Démọ́lá, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ní ń wí, wọ́n ní kèétó ṣe lẹ́ẹ̀kan sí i, bọ́ bá ṣe yìí tán ó ṣe mí sí i, kèétó bọ́ bá ṣe yìí tán ó ṣe mí sí o.
Thank you. Thank you. Ah, ah.
Ó ti tó o. Ẹ ṣé, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Ẹ ṣé. Tí wọ́n ti ránṣẹ́ sí yín, agbábí bò wá ni. Àbí? Ẹ bá ń pàtẹ́wọ́ fún Ọ̀ṣun Art and Culture. Ó ti tó, ó ti tó. Ẹ jó, ẹ tún gba nǹkan.
Your Excellency, for the next 5 minutes. Okay, let's reduce the minutes to 2. Lafis, there is this project showcase and induction of His Excellency as the Chief Creative Governor of the state. Lafis, this is your deal.
My Excellency, you know we have always talked about when you created the creative economy portfolio, creative economy events and entertainment, you had a reason for it. And that was a major reason. And you know that you have changed the face of politics because you brought entertainment into politics. So everybody now sees entertainment as a route to politics. You see governors dancing, presidents dancing, even African presidents are dancing as well. Whether they like it or not, you are the number one creative officer, creative governor of Osun State. There are over 50,000 creative people in Osun State, sir. Young people. They have sustained this industry without support. What we have been doing since you have come in is, and I know you can count how many times myself and Chef, we have brought people to you to say, support this cause. At times we even go through SSG, support this cause. And they are always appreciative. And because of this, we are going to do a small exercise because they want to know that you are part of them. You dance, you sing, you also beat the drums. And they thought you only do the conga and all that. Until the Muslim day that we were praying, it was during the fasting. And you started, I don't know what they call that. Kí ló ń pè kíní yẹn náà? The round one, bangili. Bangiri. Oh, whatever. Thank you. And their father then was saying, ah, a rò pé conga ni governor mọ̀ play ni nìkan ni governor mọ̀ play until you scatter the whole place. Today we are going to do a small exercise. We are going to conduct you into the Osun State Creative World Database that will hold 50,000 young people. They might be old as long as they are young at heart. There are so many creative people here, but they know that you are one of them. And we are going to create that database. It's going to be online. There's no story there. I've spoken to Malam Rashid. Right now, there's a camera on Malam Rashid. He's filling out some details. Those details will come out and instantly, in less than 1.5 minutes,
Evidence of dyeing. Documented evidence as provided in literature. Though Abeokuta as Adire production and marketing center is vibrant and very popular till today. However, this has not confirmed its origin, considering the following. When we use age, Osogbo was quite established long ago, existed before Abeokuta came into limelight. So on the order of chronology, we will list Osogbo before Abeokuta. And there was also an evidence that the Abeokuta people came to Ede to purchase Elu, which means Ede has even produced more textile or Adire fabrics before the Abeokuta people got the knowledge. And the person that claimed to be the author of Adire in Abeokuta is a returnee from Ibadan. Now, another thing is that out of the towns mentioned, only Osogbo and Ede has Aro in their cognomen, that is in their oriki. You find Aro that is attached to their oriki, which is a very good evidence that Osogbo and Ede has input in Adire, because the oriki is something that actually tells about your personality. If you are a drummer, your oriki cannot go or fall in line with somebody who is a hairdresser. So oriki will always tell about your source. Where are you coming from? They were calling some people the other time Onikoyi, Aresa, and the rest. So Osogbo people have Aro in their cognomen, which is a confirmation of a source and origin. In conclusion, going by the chronology and all other factors, Abeokuta, which is famous today in the production of both traditional and contemporary Adire fabrics, emerged on stage around 1830, behind Ile-Ife and Osogbo. Secondly, there was an ample evidence that Abeokuta at the time was buying Elu. Another point that negates Abeokuta's claim is the fact that there was an evidence of earlier contact and settlement in Ibadan, and with the remains of their dyeing pots at Bale Olugbode, they have the dyeing pots that they left behind at Tabale Olugbode in Ibadan. With all evidences above, Abeokuta is surely not the origin of Adire in Yoruba land. Ladies and gentlemen, we should not lose focus on the creation history of Osogbo and how it connects with dyeing and how it derives its name. His Excellency, we should not allow our case in Osun to be like the case of that estate owner who surrendered his estate to one to manage for him without informing any member of his family. After a few years, the estate owner traveled with the tenant manager and they both died in a motor accident. The question is, who owns the estate? The rest is a story. Your Excellency, sir, this is the time to take back your estate, that is the legacies of Adire, to share with the good people of Osun.
By providing an enabling environment and total support for the practitioners. Encourage civil servants and the people of Osun to voluntarily choose a day to wear the most cherished indigenous fabric at the that is good. Sorry. As a matter of urgency, I want to appeal to our able and dynamic governor to establish Adire market in the state. So also encourage the people to produce, meeting their production capacity. There is the need for government patronage. Sometimes when you want to promote a business and you don't patronize, that business will not grow. So I'm appealing that government should encourage its production for export, and also government should patronage, sorry, should patronize the products of the practitioners so that they can grow. And I believe with God, goodwill of the people, everything is possible. I thank Osun State government and the people for giving me this rare opportunity. Thank you.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún Professor Mákindé.
Thank Thank you.
Ọ̀gá ní kí n máa bọ̀. Bí onírèsé bá kọ̀ tí ò fọgbá mọ́, bó onírèsé bá kọ̀ tí ò fi gbá mọ́, bàbá wa Maruf Délé Ayọ̀fẹ́, èyí tó ti fi ò lè parun, ó lè parun tí ò bá fi gbá mọ́. Àràmọ́lásọ, ẹ dákun, mò ń bọ̀, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Àràmọ́lásọ Ìsẹ́yìn ni òun sọ. Kí ló dé tí Ìsẹ́yìn òun sọ mọ́? Àì ọmọ àpọ̀ntí wa wà fẹ́ máa dánmọ́ àmórù. Àdúpẹ́ lọ́wọ́ gómìnà Adémọ́lá Adélékè tìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ní àṣà ìpínlẹ̀ Ọ̀ṣun, àṣà àlà Yorùbá kò ní tẹnubọ odò lójú àwọn. Ọ̀gá mi Olúṣọlá Àjàlá. Ó yá.
Thank you. 001. His Excellency is already out as 001. Your Excellency, you are number one. Creative Art, Osun State, you are number one. People, you can begin to snap. You can snap this bit.ly/OsunCreate. bit.ly Osun Create. Log into it and let's see who's going to be number 2, number 3, number 4, number 5, and so on and so forth. You cannot log on to this and not vote for Demola now. Come on, please put your hands together for Imole. Log on. Let's see who's going to be number 2. Your Excellency, for 2 minutes. I'm bringing Prince Adewale Laoye for 2 minutes. Prince Adewale Laoye, because our time is fast spent. Prince Adewale Laoye, in 2 minutes, are you there? Quickly, Prince Adewale Laoye, drums assembled by Afinlu. Afinlu in Ede. Prince Ida. Ẹni tí parlez-vous problem? Ògbọ́ French ni. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ login nsìn báyìí, you will not be number 2 o. We have the order, the governor, wife of the governor, I mean the deputy, the speaker. Bó ṣe lọ nìyẹn o, SSG, chief of staff, head of service.
Chief of staff,
So if you log in now, you might not be number 2. Àwọn 2, 3, 4, 5, 6 tó fi bẹ́ẹ̀ dé 30 ti wà nílẹ̀ already o. Adéwálé dà, Adéwálé, let me tell you.
Ẹ jọ̀wọ́, ẹ júwe ọ̀nà mímọ fẹ́ wá ní tó lè lù tó tó yè ṣe lọ.
Let me tell your story. Ẹ̀yin tí generation tiwa, yes, nígbà tí à ń dàgbà, FRCN nígbà yẹn, wọ́n á ní ó jọ gẹ̀dẹ̀ dúdú. Ìlú bàbá ọ̀rẹ́ wa yìí ló lù ó, ìyẹn kábíyèsí Tìmí.
Tìmí Láòyè.
Ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bọ̀dá, mo mọ̀ pé gbọ́ Yorùbá. Tìmí ẹ̀dẹ̀ ìgbà yẹn, ọba Láòyè ló lu ìlú yẹn, ṣùgbọ́n a máa ń ṣí pé ó jọ gẹ̀dẹ̀ dúdú ní tapa irọ́. This is the Nigeria Broadcasting Service. This is the sun today. Please put your hands together for Prince Adewale Laoye. You're going to prove it to us.
Your father, the king, was a drummer. You are a prince and a drummer too. Now prove it to us in 2 minutes. Let's see what.
Ẹ jọ̀wọ́, ẹ júwe ọ̀nà hàn mí, mo fọwọ́ ẹni tó lè lù tó tó ṣe lọ. Onídòdó àkànjí erin ò wọ́pọ̀. Àkànjí erin ó dìgbà náà, ọba aláyò dìgbà kan, òdìlẹ̀ alẹ́ òdì kan ní kése bí tó fàdàgbà yọ̀rọ̀ sí ọmọ ní olóyòkù.
Ẹ bọ́ sí gbàmí ké. Ẹ bọ́ sí. Come on, come on, come on, come on, let them see you.
Bólúbàdàn bá kú, ta ni ó joyè? Mo ní Bólúbàdàn bá kú, ta ni yóò joyè? Kò sóní gbèsè níbí lọ sílé kejì. Mo ní kò sóní gbèsè níbí lọ sílé kejì. Sálúbàtà tó já, ta ni ó gbé wọ̀? Mo ní sálúbàtà tó já, ta ni yóò gbé wọ̀? Èkó jẹ́ Ìbàdàn lówó 13,000. Èkó ó jẹ́ Ìbàdàn lówó 13,000. 13,000. Mo ní 13,000. Thousand, thousand. 13,000. Mo ní 13,000. Thousand, thousand. Mo ní 13,000. Kò sóní gbèsè níbí lọ sílé kejì. Kò ní kò sóní gbèsè níbí lọ sílé òjì.
Mi ò mọ ìtumọ̀ ìlù yẹn, èmi náà kàn ń lù ú ni o. Mo rò pé Excellency máa sọ fún wa, torí ìlù yẹn ní various interpretations, oríṣiríṣi ìlù. Ìlù máa ń imitate human tones ni. Barrister lùlù kan, gbogbo wa fún wa ní pé dìdídìdídì dìdídìdì dìdì. Kí nílùú yẹn sọ? Nǹkan tí ìlù yẹn sọ kọ́ nìyẹn o. Nǹkan tó jọ létí wa ni. Ẹ rí i pé orin yẹn, Bari at 40, ó sọ pé ọmọ o èyí pẹ́ dàgbà. Àyàndolú sọ wípé wọ́n rò pé akéré àti dàgbà dàgbà dàgbà. Thank you. Ṣe mọ̀ pé ìlù ó máa ń sín èdè wa jẹ ni? Tí a bá ti lè mọ dò, re, mí, òun náà la fi ń gbé ohùn yẹn jáde. Òun náà ló ti fa fúlù tí bàbá lù ńgbà yẹn, tí àwọn èèyàn ní Olúbàdàn bá kú, ta ni ó joyè? Kò sónígbèsè níbí lọ sílé kejì. Nínú kòkò dúdú la ti ń ṣe bẹ̀. Ẹnìkan sọ fún mi ní ọmọ Yíbò kan ní ó fi ọ̀gbọ̀nà ẹ̀gúsí kan ń gẹ̀. Ṣe mọ̀ pé ńgbà yẹn only Radio Nigeria tó wà náà nìyẹn. So nǹkan tó jọ létí everybody, interpretation yẹn náà ń fún legacy. Wàsíù Àyìndé lùlù kan dídí dídì dídí dídì dídí dídí, gbogbo wọn ní káwákájà wákájà kanara wa. Nǹkan tó lù ní mọ́gbọ́n láhàn, mọ́gbọ́n láhàn, mọ́gbọ́n láhàn, ọmọ dáadáa tòrè ẹ kò Wàsíù Àyìndé gbọ́ láhàn. So ìlù yẹn ó máa imitate ni. So kò sí àyè lónìí kan, ìlù mi máa ń dàbí lecture stroke demonstration.
Ẹ ṣeun ṣeun.
O ọlọ́mọ yọyọ, ọmọ Ọ̀ṣun máa jẹ́ o, ẹ o ọlọ́mọ yọyọ. Ọ̀ṣun ní ibùgbé àṣà kúrò káwọ́ṣọ́ àṣà kátúlùlù àṣà kátújì àṣà Ọ̀ṣun gbà ṣàgà ká má kúrò.
Ẹ bá mi fún Láòyè látẹ̀wọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ aró lẹ́ẹ̀kan lẹ́dẹ̀ náà ni àtúnṣọ̀rọ̀ ìlú àbátìmí ẹ̀dẹ̀ náà tún ni gbogbo ẹ̀ máa ń jọ lẹ́dẹ̀lẹ́dẹ̀. Ẹ bá ń pàtó fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pé wọ́n tiẹ̀ wọ́n lálàá kan ìgbélárugẹ àṣà àti ìṣe ìran Yorùbá. Bí onírèsé bá kọ̀ tí òfin gbá mọ́ wọn ní èyí tó ti kú, èyí tó ti fi ò lè parun, ó lè parun. Àránmọ́lásọ Ìsẹ́yìn òun sọ, Ìsẹ́yìn ò sí ní òun sọ mọ́. Àì wọ́n wá gba Sátidé lọ́wọ́ àwọn baba ńlá wa, wọ́n fún wa ní Sunday. Tá a bá sọ̀ra, in the next 10 years, tí ò bá rí tírú tọ́lọ́n tí ò sírú gómìnà Adémọ́lá Adélékè nílẹ̀ adúláwọ̀ ni, in the next 10 years, ìran Yorùbá á lọ́mọ rẹ̀ kọ́fá lọ́wọ́ àwọn òyìnbó ni. Ẹ bẹ́ẹ̀ kàtà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀kan sí i.
And now, thank you. And what is next now is to, eh? So many people are already. Okay, what is next now is to invite His Excellency, the Governor of Osun State, to do the official unveiling of Adire Osun Festival logo.
I know they want to see me fall.
No, His Excellency will be accompanied by the First Lady, the Royal Fathers, and Dr. Jimoh Buraimoh. His Excellency, the First Lady, the Royal Fathers, and Dr. Jimoh Buraimoh.
Gbogbo ẹ̀yin kọmíṣánná, wọn kí ẹ kú oríire o. Honourable Almaroof Délé Ayọ̀fẹ́ ilé wọn má lè má lé nílùú Ẹ̀dẹ́, kú oríire lónìí. Ọ̀túnba tó bá Kọ́lá Fáṣẹ́rù ìlú ọmọ Kọ́lápọ̀ Alímì, ẹ kú oríire. Professor Almaroof Adémọ́lá Adélékè, ẹ kú oríire. Alhaji Muniru Adébáyọ̀ Rájí.
I must tell my mommy for
ẹsẹ̀ political, ẹ kú oríire. Honourable Stephen Ọlámìrán Àkàbí Àtidádé, ẹsẹ̀ Agric, ẹ kú oríire.
Say you love me for your
Reverend Bùnmi Jẹ́nyọ̀ Ìlà Ọ̀ràngún ọmọ Ògbóyè ọ̀rọ̀ ṣẹ́kùn ṣẹ́kùn, ẹ kú oríire o.
Ebenko, the chairman. Ebenko, you have to join them. Let's wait for Ebenko, please.
You don't finish me with love.
Let's wait for Ebenko, please. The chairman.
Ẹ̀bẹ̀ ń kó ọmọ ẹlẹ́rìn mọ́sà ó yá o.
Your body na chama na do ya gon. Say why? The fire gone. Odente wine and yo. Body like Coco Joe. You bust my head and I
Bàbá mi Àlàgbé
I be
ọmọ olúmọ fífẹ́ kẹ̀kẹ́ ọ̀jẹ̀ gbogbo alákìkí oògùn.
I wanna make you show. Make me know the fight.
Ìkí Olúṣọlá Àbáyọ̀mí gbàgbọ́ olúfẹ́ àròkọ̀dẹ̀jà ẹ̀lẹ́kẹ̀ orí kì í tààrà bí alámọ́yọ̀.
Máa rò ṣogbo, máa lọ bá wọn ṣẹgbẹ́ aláró. Máa rò ṣogbo, máa lọ bá wọn ṣẹgbẹ́ aláró. Máa rò ṣo, máa lọ bá wọn ṣẹgbẹ́ aláró. Wọ́n rò máa lọ bá wọn aláró.
Ebi láàrọ̀ òwúrọ̀ òye òun ogún tí mẹ́yẹ òun ogún tí mẹ́yìn ní kọ́kọ́ tẹ ìlú o. Ibi wọ́n gbé ń ṣàtúnṣe ibùgbé lọ́wọ́ o. Ebi bẹ ní gidi rélùbù omi. Òun lòun là.
Àárọ̀ oyè, àárọ̀ oyè, Ògún tì mẹ́yìn, gbogbo tì mẹ́yìn, gbogbo ìkòkò aró mi lẹ fọ́tán o, aró mi lẹ fọ́tán o.
Oṣó igbó pẹ̀lẹ́ o, oṣó igbó rọra o.
Òṣogbo ló laró, Òṣogbo ìlú aró, aró níbẹ̀ lọ́ṣogbo, lọ́ṣogbo fi wù ní ògbó wù mí dé kí n lọ rè dágbàlá Ọ̀ṣun níbi wọ́n gbé ń rẹ̀rọ tí wọ́n ń gúndó idẹ Ọ̀làdé kojú ọmọ onígbògidì.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Thank you.
Ẹ ṣeun.
Thank you.
Àwọn onílù mọ́lẹ̀ nu.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àwọn onílù mọ́lẹ̀ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé, torí àwọn bàbá ti wà.
Ẹ ṣeun, onílù mọ́lẹ̀, òtítọ́ òtítọ́, ẹ ṣeun.
Ẹ ṣé, àwọn bàbá ti wà bí tipẹ́, so ká lè tètè jẹ́ kó lọ sí mi. Ẹ professor ti sọ̀rọ̀ o, torí ojoojúmọ́ ni máa ń jà tá a bá wà ní Committee of Governors, a ní àwọn oògùn pé ẹ wá jí àdìrẹ wa ni ní Òṣogbo àti Ẹdẹ. Wọ́n lè ti lọ ṣe research dẹ̀ ti establish pé Òṣogbo àtẹ̀dẹ, kódà Ẹdẹ ní ọ̀wọ́n Abẹ́òkúta ló ti wá gba training, and then gbogbo àwọn bàbá wa tó wà bí àtàwọn commissioners, àwọn special advisers, and then ẹ̀yin ìyá o, mo kí yín o. Ìyá o, ẹ̀yin ìyá, mo kí yín o. Mo ní mo kí ìyá, ìyá lóde, mo kí ẹlẹ́rìí. Ah, gbàgbọ́ dẹ̀ ń kí tẹ̀lẹ̀ ń wò èyí tí ní ṣáǹjà ní ẹlẹ́rìí sí mi. Ah, àgbàgbọ́ dẹ̀ ń kí tẹ̀lẹ̀ ń ṣe ó dà. Mo kí lẹ́ẹ̀kan sí ìyá lóde. Ẹ̀yin ìyá mi, mo kí yín o. Ẹ̀yin bàbá, mo kí yín o. So a máa bẹ̀rẹ̀ sí máa promote aṣọ wa, àdìrẹ. It's a beautiful cloth, so kò sí bí àwọn yòókù àti pé kó má wà lò bẹ́ẹ̀ kó láti máa fún wa ní recognition yẹn pé ibi ló ti bẹ̀rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? On that note, today we kickstart the important phase of our state agenda for the state creative economy. À ń pè ní creative economy. Ọ̀ṣun is the home, if not the birth, of Adire. From Ọ̀ṣun, Adire spread to other states and regions. Specifically to mention Oshogbo and Ede. As the originator of this unique fabric, the Osun State government has resolved to actively support and promote this brand. On an annual basis, we'll be hosting Nigerian industry event to upgrade the stakeholders. We will develop a sector-based policy that will encourage entrepreneurs in the field. We also support market development and design growth for the fabric. From 2025, our government will develop the capacity of the industry players towards superior presence in the market. I will be the chief promoter of the creative industry as a professional myself. I will market the sector and especially the Adire brand among community of state and nation. We support your effort. This is our collective project. I call on all the stakeholders to join the train. Osun should soon become Adire Hub of Nigeria. So that is why I've already unveiled the Adire Osun Festival, which will be doing it every year. And that is what is going to happen. I thank you all for listening. God bless Osun State. God bless the Federal Republic of Nigeria. I love you all.
Kò sí fashion kan tójú tí a lọ, ìró àti bùbá yẹn pẹ̀lú gèlè skóńtóló. Gèlè ọdún. Ká mọ̀ wé, ká mọ̀ wé, kò dàbí kó yẹ ní. Mọ̀ wé.
20 Voice for Ìmọ̀lẹ̀ Medical Outreach. Òkè káàbọ̀.
20 Voice for Ìmọ́lẹ̀ Medical Outreach in our local government, ẹ káàbọ̀.
Sọ pé kò yẹ. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu.
20 Voice for Ìmọ́lẹ̀.
Pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu sẹ́. Gẹ́gẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu.
Ẹgbẹ́ abroad, mo kí yín káàbọ̀.
Inú ẹlẹ́dẹ̀ lómi gbé.
Ẹ ṣeun.
Bó bá ṣojú ló ń dùn wọ́n. Ká bá jígí fún wọn.
Nifty.
Ẹ ṣeun.
Nítorí mi
Nifty.
20 Voice for Ìmọ́lẹ̀ Medical Outreach, mo kí yín káàbọ̀.
Nifty. Thank you, thank you. Ó ti tọ́, gbogbo ayé ti mọ̀, gbogbo ayé ti mọ̀, gbogbo ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun onílù mọ́lẹ̀.
Mo sọ fún yín, mo ní governor ní ó sì kúṣẹ́ bíi méjì mẹ́ta tán fẹ́ ṣe lẹ́dẹ̀ ti ṣú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. What is next now? Let's look at this logo. Your Excellency, I want to explain this logo to the house. Your Excellency, sir. Look at the logo very well. That's the map of Osun State. Look at this logo. It's the map of Osun State. Different creative ideas. Look at the colors. Beautiful colors. These are the best colors you can get on any paper. And so many activities, creative activities inside the colors. You can see it inside the map of Osun State. There will be fashion show, it is inside. There will be street carnival, it is inside. And the byline.
Jackson Nuruddin Adeleke, Your Excellency, Chief Mrs. Titi Layo Adeleke, Kábíyèsí Bàbá Tìmí, mo kí yín o, Kábíyèsí Bàbá Òkèlà, mo kí yín o, Bàbá Jimoh Ibrahim, mo kí yín o, SSG and other commissioners. Good evening, ladies and gentlemen. I just want to thank the governor on this occasion for giving us the opportunity to work on a research, a tireless work of over a year with Chairman of Art and Culture and other members of the House and the Vice Chairman. Your Excellency, it's a lot of research we've made on Adire generally, and we thank you for the opportunity being given to us on this remark. The research is still ongoing. The research is still ongoing, sir, whereby the purpose of this is to reduce numbers of youths, both men and female, out of the street to create jobs for them in near future. Another research we've done is even the Aro itself. The Aro itself is nowhere to be found so much in Osun State in general, which is the leaf. The purpose, the reason why Osogbo is being known as Ìlú Aro, presently, the more development came into the town, the more of those leaves have been gone. Your Excellency, the way you replant trees across the state, there should be an allocated area for Adire material, as well as the ink. Today, Elu, almost everybody import Elu from Osun State. Presently, due to our research, getting Elu now, when we wanted to see the Elu leaf, through our Baba Jimoh Ibrahim and everybody, we have to go to Nike Gallery and even see the sample of how that tree looks like. So if a provision is being made where these plantations will be planted, I believe people from Abeokuta and other areas will as well come back to buy more from us. So thank you very much, Your Excellency. We really appreciate you. Thank you for the opportunity being given to us. A dúpẹ́ ní ọwọ́ gbogbo ẹ̀yin orí adé tẹ́ wà ní ìjókòó. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá tí ẹ wá síbí lónìí tẹ́ wá gbé ìta wá ṣe níbí.
Ní arugẹ. A dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you for coming. Thank you very much. Thank you.
Ẹ pa.
Ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Nigeria, we hail thee, our own dear native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians all, and proud to serve our sovereign motherland. Our flag shall be a symbol that truth and justice reign. In peace or battle honored, and this we count as gain. To hand on to our children a banner without stain. O God of all creation, grant this our one request. Help us to build a nation where no man is oppressed. And so with peace and plenty, Nigeria may be blessed.
Director, Gallery of Arts, Mr. Adodo Adekele, you are welcome, sir.
Mo dúpẹ́ Ọlọ́run mi o.
Bàbá ó ṣe.
Mo dúpẹ́ Ọlọ́run mi o.
Bàbá ó ṣe.
Bẹ̀rù bá dúpẹ́ òre àná.
Àbòrí ńlá ńlá.
Tọ́lá lọ́run ò fẹ́ méjì.
Tó kọjá ọpẹ́.
Torí mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Mo máa rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Wàsíù Àyìndé, mo rọwọ́ àánú Ọlọ́run ọba.
Orí nínú iṣẹ́ mi.
Jíjẹ mímu mi rọrùn.
La ṣe ń dúpẹ́ fọlọ́run.
Kálọ̀ kábọ̀ ní pẹ̀sẹ̀.
La ṣe ń dúpẹ́ fọlọ́run.
Kálọ̀ kábọ̀ ní pẹ̀sẹ̀.
La ṣe ń